Love me while you can, give me all I want. Love me while you can, give me all I want. Kò fẹ́ mi tinú tọkàn, kò ṣe kẹ́ mi tinú tọkàn. Ògiri wa ò gbọ́dọ̀ lánú, kálángbá má lè ráyè wọbẹ̀ o. Ó ní tèmi ò jọ̀wọ́ o. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi. Let me love you today. Only tèmi.
Babe,
Yes, darling.
I love you so much.
And I love you. Babe, ọmọ kan, mo fẹ́ appreciate everything tó ti ṣe. Thank you so much. Ṣé gan ni mo appreciate it. And èṣù oníyàwó o, màá bí ìbejì fún ẹ, màá bí ìbẹta fún ẹ, even ìbẹ̀rin gan.
Eh? Eh? Ẹ ò ń sọ ẹnu ẹ̀ ń dùn wá bíbejì wá bíbẹ̀ta. Mélòó lè dágbé ń bẹ̀? But ṣùgbọ́n ẹ̀bẹ̀ tèmi fẹ́ bẹ́ẹ̀. Mo wò pé anytime tí mo bá ṣẹ̀, ṣùgbọ́n kò sẹ́ni tó perfect.
Of course.
Ó better kó fẹjọ́ mi sùn mí, má fẹjọ́ mi sùn ara ta. Tí wọn náà bá dẹ̀ ṣẹ̀ mí, mi ì ní fẹjọ́ ẹ̀ sùn èèyàn kankan ta. Má jẹ́ ká allow third party nínú marriage wa yìí. Mo feel pé with that, everything will be fine. Are you expecting somebody?
No.
Ẹ ṣílẹ̀kùn o.
Lọ ṣílẹ̀kùn, lọ ṣílẹ̀kùn fún wọn.
Ẹ ṣílẹ̀kùn náà.
Kí ló ṣẹlẹ̀? Kí ni mọ́mì wá ṣe ń báyìí lálẹ́?
Ọkọ ẹ̀. Ṣẹlẹ̀ báwo?
Ẹ̀yin mo lẹ́ ń lọ tẹ́tí gbogbo ẹrù báyìí.
Ọ̀dọ̀ yín náà mò ń bọ̀. Ah, ọ̀dọ̀ yín mò ń bọ̀. Ah, ẹ síwájú mi ni. Mo ṣáà ní káwọn ọ̀rẹ́ mi kan wá bí kán lọ sùn.
Ẹ but mom, mo feel pé a ti ní kán mú yín lọ sóòtẹ́ tá gbà fún yín ni.
Ẹ àwọn ọ̀rẹ́ mi ti lọ sọ́tẹ́ẹ̀lì. Ah, wọ́n ṣe báwo? Ah, mo wá sílé ni, ẹ mọ̀ pé mi ò kì í sòtẹ́ẹ̀.
Enough room wà ń bẹ́ẹ̀, mi expect kẹ́ tó wá síbẹ̀ lálẹ́.
Àìbí ò sòtẹ́ẹ̀lì, àìbí ò sùn lọ́tẹ́ẹ̀lì, hòtẹ́ẹ̀lì bò ó. Àgbà tí ilé wà nílẹ̀ tí mo lè sùn. Ẹ̀yin ò ṣáà sì ní sùn yàrá mẹ́ta tó wà nílé yìí. Ẹyọ kan náà lẹ máa sùn. Èmi náà dẹ̀ mú kan.
Ẹ mú mi bò kò jẹ́ kẹ́ wá bí náà.
Kí ló dé tí ò yẹ kí n wá bí? Ẹ mọ̀ ní kí ló dé tí ò yẹ kí n wá bí?
Lálẹ́ ọjọ́ wedding wa.
Ẹ̀ ń gbọ́ wá jálẹ̀ ọjọ́ wedding yín ńkọ́? Ṣé ọgbọ́n mọ̀ nǹkan tó wà láàárín èmi àtọkọ èmi ti bọ́kọ ẹ sọ̀rọ̀ tẹ́lẹ̀?
Mọ́mì, kò sọ̀rọ̀ àjọsọ kan tá a sọ ju pé mo kàn feel pé bá a ṣe ṣe tán ní reception, so mo ti book hotel tẹ́yìn máa sùn.
Ó sì gbàgbé ń tajọ sọ. Tí mo sọ fún pé tójú bá yẹ kóun má ṣe yẹ. Gbogbo àlàyé ẹ̀ pátá ló yé mi. Àmọ́ ohun tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ ni wípé ṣé lóòótọ́ ló fẹ́ ọmọ mi tọkàntọkàn? Torí mi ò fẹ́ ni tó máa tán ọmọ mi o. Torí ọmọ èèyàn lè tọ́ ọmọ mi wò tán kó wá sá lọ o. Sórí bó ṣe ń wo yẹn, Kẹ́mi yẹn, ojú kan ẹ̀pà ojú kan èrè ni. Ẹyọ kan ṣo tí mo bí nìyẹn. Mo dẹ̀ máa dúró tì í. Kódà ọkọ tó máa fẹ́, ó máa fẹ́ mi mọ́ ni. Ó ti yẹ ẹ́ sìn.
Ó yé mi ma. Mom, sí, mo nífẹ̀ẹ́ Kẹ́misọ́lá gan ni. Torí dùnú tèmi náà ni. Mo fi ń dá yín lójú pé mo fẹ́ fẹ́ gangan ni.
Ó fẹ́ fẹ́.
Bẹ́ẹ̀ ni ma.
Tójú bá yẹjú kóun má ṣe yẹ o.
Yes ma.
Má kàn wò pọ̀ ọmọ mi, ọmọ tó máa jẹ́ ńbẹ̀ tó máa fi lánu.
Àtọ̀.
Èèyàn ń fọmọ mi lánu o.
Ara ma.
Bí ìgbà tí èèyàn bá jẹ oró ejò ni o. Bí ìgbà tí èèyàn bá mú oró ejò tó la ni o.
Ara ma.
Wò ó bó ṣe wà yẹn. Kò dẹ̀ mọ̀ pé o ti níyàwó méjì. Torí ọkùnrin tó bá máa fẹ́ ọmọ mi, ó máa fẹ́ mi pọ̀ mọ́ ni o.
Ah, of course, mọ́mì. Ẹ̀yin ni first love mi.
O sure?
Ẹ Kẹ́misọ́lá kò ń bẹ́ ni.
Okay. Tó bá jẹ́ bẹ́ẹ̀, mo ti fọwọ́ sí, mo fi gbogbo ara sí.
Ah, ẹ ṣeun ma.
Ọlọ́run á dẹ̀ wà pẹ̀lú yín.
Àmín ma.
Ẹ lora yín pẹ́pẹ́pẹ́pẹ́. Ẹ ní kú sọ́nà bí èéfín láṣẹ Ọlọ́run ọba.
Àmín ma.
Ẹ lora yín pẹ́pẹ́pẹ́ o.
Àmín ma.
Èṣù wá níyà yín.
Àmín ma.
Ẹ tójú bá yẹjú kóhun má ṣe yẹ o.
Àtọ̀ ma.
Má jiyàn láfàwọ́dá o.
Ara ma.
Ẹ Ọlọ́run á fún ẹ ṣe.
Ara ma. Ẹ ṣeun. Ah, mọ́mì, mo kàn fún ìgbẹ́ ẹ̀kọ́ sọ yẹn fún mi pé láàárín pé èmi àti yín pé bí a kì í lè fi tọ́jú ọmọ yín, mo dẹ̀ wò pé kò sí big deal bẹ́ẹ̀ wípé ìyá ìyàwó mi náà bí mọ́mì mi náà ni wọ́n, so mo ṣe accept. Mi mọ̀ pé ẹni alẹ́ ọjọ́ wedding wá ń pẹ́ máa wá síbí báyìí náà.
Ah, Mo sọ fún ẹ, mo ní tó bá ti fẹ́ ọmọ mi, máa fẹ́ mi mọ́ ọmọ mi, torí òun nìkan ṣo mo bí láyé àti lọ́run. Mo dẹ̀ ńlá tí ń jẹ́ tó bá ti wọlé ọkọ báyìí, máa bá wọlé ọkọ ni, torí màá lè máa tọ́ sọ́sọ́.
Kí lè sọ yìí?
Àbẹ́ bá gbọ́, ṣé èèyàn máa ń fi iná sórí òrùlé sùn ni? Mo bí ẹyọ kan ṣoṣo, màá fẹ́ ẹyọ kan yẹn lẹ̀, màá kàn júlẹ̀ ìṣàkálá. Èmi ò lè júlẹ̀ o.
Ẹ but mommy, I need privacy wa.
Privacy.
Ẹ now.
Ẹ jọ sùn yàrá, èmi á sùn yàrá, ṣebí yàrá mi wà nulẹ̀ yìí. Ṣé màá fi wọ nìkan lẹ̀ ní o rẹ̀ pé kí ni mò ń sọ?
Ẹ mummy yẹn.
Ṣé màá jẹ́ kó ṣẹ̀ṣẹ̀ gbé ni?
Mummy, kò ṣẹ̀ṣẹ̀ gbé, ẹ lè fi wálẹ̀, like we are adults, like èmi àti ẹ.
Ah, ẹ adult eléyìí kéré, ọmọ ń dàgbà lójú yẹ, kò dàgbà lójú mi. Wo Kẹ́mi, wo wọn ẹ bá mi gbé báàgì lọ sókè. Ẹ bá ṣé yàrá tí máa dúró sí ó tí àti ẹ̀ ti wà ńlẹ̀ náà.
Mummy, á ti kó gbogbo ẹrù sí ogbó náà, yàrá tó kù.
Kí ló sọ fún ẹ? Kò wá òkè o.
Lálẹ́ ọjọ́ wedding wa.
Lálẹ́ ọjọ́ wedding, kí ló kàn fẹ́ bá yín sun yàrá ni? Ṣèbí mi máa wà nù yàrá tèmi, ẹ wà nù yàrá tiyín mi. Ẹjọ́ wá wà lọ bómi fún mi, mo fẹ́ mú mi. Ah, ìdánwò ẹ̀ ní gẹ́gẹ́gbẹ́.
Èdùmàrè bá wa tún lẹ́wà ṣe o.
Adúpẹ́. Ẹ wọ́n wá wọlé rà.
Kó lè la.
Jókòó jàre.
Mummy, ṣe bẹ́ẹ̀ ni kó bínú gòkè lọ.
Nígbà bá bí rẹ̀ ṣó ń sá lọ ni. Jókòó. Ní à ń torí ẹ̀ gbàwẹ̀ tó ń jọ̀sán. Akóredé mi. Ilé ọkọ á sùn ẹ̀ sówó, á sùn ẹ̀ sọ́lá. Wọ́n mo ń ṣàdúrà fún ọ. Ọ bá jẹ́ kó rí ẹ̀kọ́ àdíọ̀, àbí kí ló ń ṣe yìí? Mo ń gbàdúrà fún ẹ, òun ṣe agbọ́n. Ọ lẹ́nu kan ṣá, ọkọ mi, ilé ọkọ á gbà ẹ́. O ò ní rẹ́ni tó máa da yẹ̀pẹ̀ sí gàrí ẹ o. O ò ní rógun akóbáni nílé ọkọ ẹ yìí o. Ọ̀nà á ṣí, ọ̀nà á là fún ẹ. Ohun tẹ̀mí fẹ́ sọ fún ẹ ni wípé ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Gbogbo nǹkan tí èèyàn bá ń ṣe nílé ìyá èèyàn àbí ilé bàbá yìí, ó ti yàtọ̀ sí èèyàn bá ṣe nílé ọkọ o. Tí èèyàn bá ti wọlé ọkọ báyìí, ìgbésí ayé tuntun, ìgbésí ayé ìyàtọ̀ tó yàtọ̀ sí gbogbo téèyàn ti ń gbé bọ̀ láti ìgbà tán ti bíyàn, òun lèèyàn máa ń gbé nílé ọkọ. Bọ̀wọ̀ fún ìyá ọkọ, bọ̀wọ̀ fún bàbá ọkọ, gbogbo ẹbí ọkọ fojú wọn mọ́ra. Ọkọ ẹ náà bọ̀wọ̀ fún. Àmọ́ ọ̀nà oúnjẹ tí baálé ilé kan ò bá ń jẹ, ìyáálé ilé kan ń ṣe o. Ntọ́kọ ẹ bá fẹ́ ni kó bá fẹ́, tí ò bá fẹ́ má ṣe o. Mo fọlọ́run bàbẹ́. Torí wá tí mo wá bí báyìí, mi kọ́ pé mo wá jókòó lásán o. Mo wá jókòó kí n lè máa tó ẹ sọ́nà, kí n lè máa fẹ́ ẹsẹ̀ lórí òtítọ́ àti òdodo. Mi ì fẹ́ kó wọ̀gbẹ́, mi ì dẹ̀ fẹ́ kó má dàbẹ́ ní pé àbẹ́ ẹ̀rọ ọmọ kan tó bí kò kọ̀, ọmọ ẹ ti kúrò lé ọkọ pàápàá kankan kí ọmọ ẹnu ayé irú ìyàwó tá a ṣe lénìí. Mo mọ̀ pé àwọn kan á ti máa gbẹ́nu wọ̀gbẹ́, wọ́n á ti máa sọ oríṣiríṣi, àwọn àti gùn àti ẹ̀ ara àwọn ọ̀tá mi lò ṣí wà, mi ò rẹ́ anybody.
Tí ẹ understand mi ìgbọ́rú ẹ̀ rí. Ah, lálẹ́ ọjọ́ wedding mi tó yẹ kí mi àti àwọn mi ká máa enjoy ara wa, like ah, mi understand. Ṣé wọn fẹ́ yàwó ilé tiwa rí ni? Ẹ ti fọmọ fọkọ, kí ni gbogbo wàhálà tí mò ń ṣe látọ̀sán látàárọ̀? Gbogbo nǹkan tẹ́lẹ̀ fẹ́ gbà ni mo fún yín. Ṣe bọ́ níta bá fàgbòfégún a máa ń jokun ẹ̀ lẹ́ni, ẹ̀yin fàgbòfégún kí ẹ tún jòkun ẹ̀ mú for what? Torí kí ni?
Èdùmàrè bá wa tún lẹ́wà ṣe o. Kó lè ládùn, kó lè lóyìn. Ọba òkè bá wa tẹ́bí wa ṣe o. Kó lè ládùn, kó lè lóyìn. Káyọ̀ lè gbẹ̀yìn ọ̀rọ̀ wa, kífẹ́ wa dùn.
Ilé ọkọ ilé ẹ̀kọ́ ni. Èmi ìyá ẹ̀ tí bá ní kí n sọ̀tún ayé mi, n tójú mi rí, Lórí pé àná ọkọ yìí, ah, ilé á kún torí wípé àná rẹ̀ tí mo pè lọ́rẹ̀ẹ́ orírú ẹ̀rí kò sọ pé èèyàn ọ̀rẹ́ ẹ̀, ó dẹ̀ tún jí ọkọ mi bá sùn lẹ́yìn. Kí là rí rí ṣèbí ilé ayé ta wà yìí náà ni. Torí ọkọ mi, ẹ̀wọ̀n ọmọ tí mo bá sọ̀rọ̀, Kẹ́mi, ó yẹ kó rẹ̀ lóòótọ́ lọ. Ó rẹ̀ mí ẹ̀ dábàá ní parọ́. Èmi ò fọgbọ́n ṣe ni. Ó lè yẹ kí n wẹ̀ o.
Kẹ́mi. Kẹ́mi Sọ́lá. Ah. Babe. Ẹ gbà mí. Kíyàwó lè máa ti wọlé.
Babe, you called for me.
I called for you. Tí n bá call for you ńkọ́? Ah, babe, ṣojú ò sọnà fún ẹni? By this time of the day, I am here waiting for you. Kíyàwó mi wọlé wá ká wá sùn.
Babe, má bínú. Èmi àti mummy kàn gist nísàlẹ̀ ni.
Ah, not again. Babe, ìwọ àti mummy again. Ah, kí ló tó jẹ́ pé everything mummy ni, gbogbo nǹkan ló lè mummy ni? Ah, tójú ò bá tiẹ̀ sọnà fún mummy, sójú ò sọnà fún ọ ni? Ẹ ṣé mummy kò yẹ kí mummy tí mo pé yẹ kó ti wà lẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀ kó ti máa sùn ni? Mò ń dúró dè mí báyìí látẹ̀kùn, ìwọ sọ pé àti mummy ń gist nísàlẹ̀. Kí lè jọ ń ṣe látàárọ̀? Ẹjọ́ yìí náà lẹ́ ń rò látàárọ̀.
Má bínú.
Kí wọ́n sálẹ̀.
Má bínú now.
Kí má bínú.
Má bínú. Má bínú.
Kí má bínú.
Má bínú.
Kí má bínú.
Hello. Wọ́n tí ọkọ ò bá dá mi lóhùn, ṣé wọ́n lè dá mi lóhùn? Ṣé kò fẹ́ yọ ọmọ àlè? Kọkùnrin máa gún ẹ níkùn ìmúkùmù báyìí kó lè máa rún mọ́ra. Ẹ́ ẹ̀hẹ́, kíṣìn ti gba náà o, ọmọ ní sọ fún yín, kíṣìn gba náà o. Hello. Lè burúkú làwọn yìí.
Èdùmàrè bá wa tún lé wa ṣe o. Kálàfíà jọba o, kí lè tura, kífẹ́ ìdùn kalẹ̀, kífẹ́ ìdùn kalẹ̀, kífẹ́ wa dùn kún kalẹ̀, kífẹ́ wa dùn kalẹ̀. Ó kífẹ́ ó jọba, kálàáfíà ó jọba, kífẹ́ ó jọba, kálàáfíà ó jọba. Èdùmàrè bá wa tún lé wa ṣe o.
Ẹ̀yin màlẹ́kùn dìde.
Ọ̀gá, you look so good this morning.
Thank you, brother.
Ṣẹlẹ̀ gbàgbé kan tí ẹ fẹ́ fún mi.
Kì í ṣe ìwọ nìkan, kí n gbàgbé. Ah, pàdé ẹ̀.
Ọkọ ìyàwó, báwo ni?
Kí ló ń bọ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bàbá, kí ló wá ṣe ń bíṣẹ́? Only a number of days tó wà approve fún leave ẹ̀ now. So ó yẹ kó ṣe máa enjoy moment honeymoon ẹ by now.
Of course.
Ìgbà tí mo rí kọ́lẹ̀ láàárọ̀ gan, mo wà surprised pé ah, olóòfẹ́ wá bíṣẹ́ kẹ̀. Fún kí ni?
Wálé, ó ṣàmọ̀ kí money must be made. Owó ni wàá bá wa lè nà.
Ayọ̀dèjì ẹ abánirin máa mọ́wọ́ ẹ̀yàn, ọ̀tá èèyàn ni. Ìwọ tí mo mọ̀ epo kúndùn relationship wọn, gbogbo nǹkan tó list sínú honeymoon wish list ẹ pátá ló máa fẹ́ achieve. So kí ló change?
Yeah, you are right. But actually, there is this one client tó wá láti Germany.
Okay.
Mo wá wò pé mi ì fẹ́ fi iṣẹ́ ẹ̀dá yàn, pé mi fẹ́ attend sí fún alára mi. Mo mọ̀ pé àwọn client mi, first impression ló máa last longer nínú wọn.
So mo ṣe kékeré attend sí fún alára mi.
Ayọ̀dèjì, ó dẹ̀ dá ẹ lójú?
Of course.
Because mo mọ iye client tó ti jẹ́ kí n bá ẹ attend sí o. Mo mọ̀ pé iṣẹ́ yìí nǹkan tó lè dá mi dání, so kí ló ṣẹlẹ̀?
Yeah, you are right. Mo kàn feel pé kì í ṣe fún alára mi. Meanwhile, gbogbo nǹkan ló lè wáyàn wálé, kì í ṣe bí owó. Èèyàn ní láti lọ títí láti lọ wá owó ni. So how far, níbo ló lọ?
I know, right? Yeah, actually, ó ní proposal kan tí mo submit fún àwọn L&T. Ọ̀gá pè mí sí pé wọ́n ti reach out sí wọn, wọ́n dẹ̀ fẹ́ kí n wá defend. So on before 2 o'clock, ó yẹ kí n padà dé náà.
Ẹ kó wá sí bàmí lọ́fíìsì ẹ̀.
Madam náà ńkọ́?
Ó wà.
Tí wọ́n ń tí àtàtẹ́lẹ̀ náà. Ó tẹ
ó dá ìgbójú mi ti ń dán.
Kó lè lóyún.
Ẹ bọ̀bọ̀ Ẹ afa ẹ mo fẹ́ sáré.
Káyọ̀ lè gbẹ̀yìn ọ̀rọ̀ wa, kífẹ́ wa dùn.
Ah, Kẹ́mi, kí ló ṣẹlẹ̀ ń bí? Káàárọ̀. Ta ló gbàwẹ̀ tó ń dáná sáré?
Kò sí anybody tó ń gbàwẹ̀.
Ẹ kí wọ́n lòun ṣe oúnjẹ fún wòyí.
Ayọ̀mí ni, ó ń lọ sí headquarter àwọn lẹ́nu. So tó bá ti ń lọ bẹ́ẹ̀, ó máa ń tètè jí kúrò nílé. Mo ò dẹ̀ fẹ́ kó pẹ́. So mo ní kí n sáré prepare breakfast tó máa gbé dání.
Ah, tí ẹ̀ gbọ́ná. Tó bá wá ń lọ headquarter wọn lẹ́nìí, ṣé kò lè róúnjẹ rà ń bẹ̀ ni?
Mummy, kò ń jẹun anyhow.
Kò ń jẹun anyhow. Sòjọ́ oúnjẹ tó sè láago 5 yìí sí, aago mélòó ló máa jẹ́? Mo béèrè sẹ́.
Ó ń gbé lọ náà ni.
Ó ń gbé lọ?
Bẹ́ẹ̀ni.
Ó lè jẹ́ ń 10.
Bẹ́ẹ̀ni.
Àbí? Ọ̀dà ńgbà tó mọ̀ pé ó máa jí gbóúnjẹ lọ, kí ló dé tó ti sè lálẹ́ àná kó rẹ̀ dàárọ̀ kó microwave ẹ̀ fún?
Ah, mummy, kò máa ń jẹ oúnjẹ nínú freezer, fresh food ló máa ń jẹ.
Ló máa ń jẹ. Ìwọ ọmọ yìí ò má parẹ́ ẹ̀. Wọ́n lérò dájú gbèrò tètè gbé tèrò là ń wí fèrò tàbí tí wàá pọ́kọ kú. Ó ò ní tètè sùn lálẹ́, o ti ti jí láàárọ̀, títí ń sáré dáná. Ẹ̀mí ẹyọ kan yìí mà ní kò mà pé méjì.
Ẹ ṣe bọ́kọ mi ni.
Má jẹ́ kó lò ẹbí àlòkù race course. Ah, tèrò là ń wí fèrò, èmi sọ tèmi fún ẹ o. Ó kù ẹ títí látàlẹ́ àná di aago bíi 4 àárọ̀ yìí ni.
Mummy, ṣẹ́yìn ò sùn ni, ṣáwa lẹ̀ ń ṣọ́ ni?
Ẹ́? Mi ò lè sùn tó ló ń jẹ́ ìyà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ẹni àná lára ń ro, ara ń ro mí.
Ẹ ṣe bọ́kọ mi ni.
Nígbà wọ́n jọ kọ ẹ̀ ńkọ́, ṣó yẹ kó máa lù ẹ́ bí ẹrú? Wọ́n jẹ́ abáríbi níbí wọlé o. Èní lèmi àti ẹjọ́ máa ná tó máa sọ òfin mi fún. Màá dẹ̀ sọ time àsìkò tó yẹ kó máa lù ẹ́. Tó bá dẹ̀ ti di ní alẹ́ báyìí 12, kó jẹ́ kó sùn, kó sùn fún ọ́nà dàárọ̀.
Mummy, kí ni big deal ní gbogbo nǹkan tẹ̀ ń sọ?
Big deal wà bẹ́ẹ̀. Má parẹ́ sí mi lọ́rùn. Ẹ̀dá láti ní oorun 8 hours lójúmọ́. Every day òun láti sun 8 hours. Ó ò ní oorun 8 hours. Tí ìdí bá bàjẹ́ tó ní ìdí lórí àmọ́ bá yé mi jẹ́.
But mi ò complain.
Ẹ mi wá complain. Èmi complain o. Èmi àjẹ́ kọkùnrin kan bá yí ẹ̀jẹ̀, ó bá ti délé nìyí. Mi ò ní bàtà kankan láàárọ̀ ìmọ̀ àka sára. Àmọ́ tó bá ti délé nìyí, èmi àti ẹ̀ one one to one báyìí lájọ máa fojú ko ní sọ̀tà, lájọ máa sọ̀rọ̀ ara wa. Máa jẹ́ kó má àsìkò kó má bá mi lù ẹ́ pa. Ẹ́ nínú oorun tó sùn yín náà ló máa kú ẹ́ kú ẹ́ kú ẹ́ kú ẹ́ kú ẹ́ kú ẹ́ o. Àbí ó tún di láàárọ̀ yìí, ó ní kó bọ́ sọ́wọ́ kitchen kó bá rẹ̀ sí dáná. Kò sí wàhálà. Níjà bá rí bi adé wá bá mi. Ǹjẹ́ náà níbí máa wọlé. Èní ni máa jẹ́ kó mọ level ẹ̀.
Mummy, ẹ wo.
Kọ́mọ wà kó máa gbọ́rọ̀, kó máa rí kó ọkùnrin máa lù ẹ́ bí omi òjò.
Ah,
Kí ló dé? Kí ló dé tó shock?
Kò sí.
Kí ló dé tí gìrì gbé ẹ bẹ́ẹ̀ yìí? Kí ló ṣẹlẹ̀? Kí ló ń bò?
Irọ́, mi expect kí ẹ kọ̀ wọlé bẹ́ẹ̀ yẹn ni.
Ẹ mo wá wọlé nìyẹn. Kí ló yóò rí rí? Ẹ kí ló ń bò tó yọ àwa yóò ti rí? Àwọn tó ní gẹ̀gàn tó ń gbé igẹ̀ gidi láwọn ọkùnrin tó sàn ogun gidi, àrí òwò wọn rí, kò sí tó fi ń ṣèyàn. Ṣé tẹ́lẹ̀ lè ṣe wá káṣọ mọ́ra báyìí?
Rárá ma.
Ẹ́?
Ṣé kò sí ọkàn ma?
Wọ́n èmi ò tiẹ̀ bá yẹn wá wàhálà tiẹ̀ nìyẹn. Mo wá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ìyá sọ́mọ ni.
Mummy, bí a kẹ́ máa lọ sísàlẹ̀, tí bá ti ṣetán màá bá yín sàlẹ̀ sórí.
Ẹ lórí level èwo péré tó ní pé owó ọṣọ báyìí. Èmi fẹ́ sọ̀rọ̀ tèmi sìn ní mi ò lọ kábọ̀. Tí ọ̀rọ̀ bá ti ń gbé mi nínú, mo máa ń sọ ni. Ó ti yẹ ń sìn. Bó ṣe ń gbé mi nínú yẹn jẹ́ kí n sọ torí àtàárọ̀ lọ̀rọ̀ yẹn ti ń gbé mi nínú. Mo dẹ̀ ní láti sọ. Tó mọ̀ pé tí n bá sọ láàárọ̀ yẹn, mood ẹ̀ máa bàjẹ́ débi iṣẹ́ ni.
Ah, mummy, kí ló ṣẹlẹ̀? Ṣé Kẹ́mi ṣẹ̀ yín ni?
Kò ṣẹ̀ mí, ìwọ ló ṣẹ̀ mí.
Wọ́n lọ ṣẹ̀mí tó fẹ́ gbọ́. Kí ló dé tẹ̀yìn ọkùnrin tẹ́ kí n láàánú náà? Mo bí ẹ. Ẹ jọ̀ọ́, ṣé tẹ bá ti wá fẹ́ yàwó, ẹ ti rí ìyàwó yẹn gẹ́gẹ́ bí ẹrú? Ẹ́ kí ló dé pé gbogbo àníwọ́ máa ń kan ìyàwó ẹ̀ tó yẹ pé ò kì í fètò sí, kó kàn máa kan gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n ní gbogbo ìgbà? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀?
Ah.
Ẹ sọ̀rọ̀. Àwọn ọmọ nǹkan tó máa sọ. Ok, jẹ́ kẹ́mi advice ẹ gẹ́gẹ́ bí ìyá sọmọ. Sórí obìnrin tẹ̀yìn wò yẹn, aṣọ àjílò ni. Báìbù gan sọ, ó ní tẹ́ḿpìlì, ó ní ara wa, ó ní tẹ́ḿpìlì àgọ́ òun Ọlọ́run. Òun ni ló dífá fún pé kò yẹ kọ́kùnrin kan tiẹ̀ máa mú obìnrin kan máa kàn gbùngbùngbùngbùn ní gbogbo ìgbà. Kí ló dé? Tí ìjọba tí wọ́n fẹ́ yàwó yẹn, ẹ ti fẹ́ ba ayé ẹ̀ jẹ́. Ó ti yàwó ti typhoid ẹsẹ̀. Ìgbà míì máa gbáriwo. Tábà ní ẹ́ẹ̀ wúú ó débẹ̀, ó kàn síbẹ̀, wúú ah. Mo wá bí ń jọkàn, mo ní kí ló dé tẹ́ pé ìwọ máa ń pariwo tí wà tí ọkọ ẹ̀ bá ti ń àjọṣepọ̀? Ó lọ́kọ̀ òun máa ń like kóun máa voice out, kóun máa pariwo. Mo nígbà tó kì í ṣajá. Ó nígbà tóun bá ń pariwo yẹn gan legungun ẹ̀ máa ń le sí. Àmọ́ láàrùn burúkú ló ń bẹ ẹ̀jà yẹn o. Kí ló dé? Ó dẹ̀ mú obìnrin, ó fẹ́ lò lálògbó. Kò dẹ̀ sí nǹkan méjì tó ń ṣerú yín. Àdánìkan jẹ ni òun ló ń ṣerú yín. Ẹ fẹ́ ẹ máa lò ìyàwó yín débi wípé ẹlòmíì ò ní rí ìyàwó yín níta kó wù ú. Ẹ wá sóbìnrin yẹn di aláàbọ̀ ara. Irú bó ṣe ń kàtún ẹ̀ sókè yẹn ń sìn. Ṣé o mọ̀ pé táípọ̀dù ẹsẹ̀ tó bá ti lè ṣe, awádìí kó máa ṣe báyìí. A ní kí ló dé? Anọkọ̀ọ́run ló máa ń ká itan sókè mọ́ ẹ̀yìn ọrùn ẹ̀. Gbogbo wà báyìí ò ń ṣe nǹkan tó bójú mu. Ẹ́ kí ó tó bá mọ̀ yìí pé bó ṣe wà yìí, o ò lè ṣe kó má kàn bí àgbò níṣẹ́jú ìṣẹ́jú lójoojúmọ́. O ò ṣe kóbìnrin míì síta. Ó dẹ̀ mú ọmọ yẹn ẹnugbà tó fẹ́ yìí sìn, ara ẹ̀ ti ń dínkù. Kí ló dẹ̀ fà á? Kó máa kàn bí àgbò yìí ni. Ó ní lójoojúmọ́ ni ó wà ní ọjọ́ kan. Ẹ má fètò sí i. Mo ń gbọ́ ẹ. Sọ̀rọ̀. Ọtí kù jù, kí ló dé? Ẹ fi timetable sí o. Ẹ̀ẹ̀mejì láàárín ọ̀sẹ̀ ìsókè. Bá jẹ́ weekend lètò, ẹ jẹ́ kó jẹ́ weekend. Tó bá dẹ̀ ti ṣe láti 10 to 11, ìsókè 1 hour ìsókè fọmọlúàbí. Má sọ jojoojúmọ́, o ti gbọ́? Wọ́n bá yí ọmọ jẹ́ fún mi. Irú yín ni ẹ bá yá sọ ọlọ́mọdé Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ láyé, tẹ bá wá sánkú. Ìyàwó nílé máa ra dúró mọ́. Torí ẹ ti fi bàjẹ́. Tí a kó tó gbọ́dọ̀ máa gùn, àwọn ṣe bá ní ọkọ ẹ̀kúta ìkú ó ti ń ṣe ṣìnà. Wọn ní mọ̀ pọ́kọ náà bá yí ẹ̀jẹ̀. Jọ́ o, mo fọ náà bàbẹ̀ o, má jí ọmọ mi nídàájí mọ́. Bó bá ti mọ̀ pé o fẹ́ lọ ibi iṣẹ́ nídàájí, tó bá jẹ́ ògì, kò tí ní kó bẹ́ẹ̀ ṣe, kó gbé sínú kúlà, tó bá ti di láàárọ̀, kó gbógi ẹ, kó gbé, kó fi mílìkì sí, kó mú, kó máa lọ. Wàá gun ọmọ ọlọ́mọ nígbà tí ò ń ṣẹṣin, wàá gun ọmọ láti alẹ́, wàá gun dìdájí, ìdájí náà wàá tún kó bọ́ sí kíṣìn, kó tún dáná. Ah, dídì bá bàjẹ́ tó nídìí lọ́dà mi lè lajú mi sílẹ̀ kíkà tó ìbọn kó wọ̀ o. Ó kẹ̀yìn sí mi ni. Bọ́mọ bá wí. Ó kẹ̀yìn sí mi. Ẹ jọ̀ọ́, kí ló fẹ́ fàrí fèmí àti ẹ? Mò ń sọ̀rọ̀ bá yẹ ṣe máa dà bó ṣe nípa tọmọlàkejì ẹ jẹ́. Ó wá ń kẹ̀yìn sí mi, ọmọ kó wà insultive ṣá. Mo bí ẹ. Ok, tó bá tún bí ẹ dá, kí ẹ gbọ́ yóò ya lórí ọmọ mi, tí n bá já wọlé, kó sọ pé ọmọ àlè ni mí. Àbọ̀ ọmọ bàbá táífọ̀dù ọmọ jẹ́ fún mi.
Èdùmàrè bá wa tún lẹ́wà ṣe o, kó lè ládùn, kó lè lóyìn. Ọba òkè bá wa tẹ́bí wa ṣe o, kó lè ládùn, kó lè lóyìn. Káyọ̀ lè gbẹ̀yìn ọ̀rọ̀ wa, kífẹ́ wa dùn kalẹ̀, káyọ̀ lè gbẹ̀yìn ọ̀rọ̀ wa,
Babe, ṣebí ìwọ mò ń bá sọ̀rọ̀ látẹ̀ẹ̀kan? Ẹ́ ilé tó kọ̀ fi mí dákẹ́ rororo yìí. All this silent treatment kò make sense.
Kí ni mo ṣe? What did I do?
Kẹ́misọ́lá, kí ni mo gbọ́ ẹ̀ tó sọ yẹn? Òun sọ fún mi pé èmi fún ẹ ní silent treatment. Kí ni ìwọ ṣe fẹ́ mi lẹ́nu ẹ? O mọ̀ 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 sí ẹ wá sínú ilé yìí láti wá sọ fún mi máa ṣe máa rán ilé mi, àbí?
But babe, èmi kọ́ ni mo pè wọ́n wá now.
Then ta ló pè wọ́n wá? Kí ló ń ṣe ń bà?
But I'm trying.
Trying for what? Kí ló ń try fún? Ò ń try. Mumsy ẹ wọ́n wá sínú ilé yìí, wọ́n wá ń disturb peace wa. Ò ń sọ fún mi pé ò ń try. A lè ṣe kọ́kọ́ nílé yìí, mumsy ẹ máa máa tójú bọ everything, wọ́n máa sọ nǹkan tí ó kàn wọ́n, nǹkan tí ó kàn wọ́n lọ́wọ́ máa ṣọ́. And you said you are trying. Babe, jẹ́ n sọ fún ẹ, mumsy ẹ ní láti kúrò nílé yìí. Yeah, mumsy ẹ ní láti kúrò nílé yìí. Torí pé wedding wa gan kò tí ju 2 weeks lọ. Wọ́n dé wàá jókòó tí wàá lọ́rùn. Ṣé wọ́n fọkàn lè tí wàá rí ni? Jọ, mo fẹ́ bí ẹ́ kankan. Ṣé wọ́n ni mo fẹ́ ní àbí mumsy ẹ? Dá mi lóhùn.
Babe, just please calm down. Calm down, please.
Kí n calm down. Kí n calm down. Mo ti rí pé o fẹ́ sọ mí lẹ́nu ni. Because tó o bá fẹ́ sọ mí lẹ́nu ni, mumsy ò ní wá jókòó tí wàá ń bíbà kó wá máa sọ fún mi pé kí mi calm down. Oh, kí n calm down. Kí n calm down, Kẹ́misọ́lá. O fẹ́ sọ mí lórúkọ tí àti bàbá ò sọ mí. Nǹkan tó respect ni pé kí n lọ bá mumsy ẹ̀, kí n sọ fún wọn pé kó kúrò nílé wa, kó lè sọ pé ọkọ ọmọ mi o, èèyàn burúkú ni o. Ṣé kí n ṣe wọ́n ló yẹ kó mọ bóyá máa dé àyè yẹn ni? Tó bá mọ̀ pé ó bá wọn sọ tí wọn ò gbọ́, ṣé o ní ọ̀kan náà family tó lè bá wọn sọ tó máa bá wọn sọ níbi tó ti ń gbọ́ ni? Mi ní jẹ́ o sọ mí lẹ́nu.
Mo mọ̀ pé kò sọ̀rọ̀ tí mo fẹ́ sọ tó fẹ́ dùn lẹ́nu mi. Ẹ jọ ọkọ mi, rí bíi pé èmi ni mo ṣẹ̀, ṣáà má bínú torí Ọlọ́run.
No, no, Kẹ́misọ́lá, má get it wrong. Kó tí ń jẹ́ máa feel guilty. Ìwọ kọ́ ló ṣẹ̀ mí. Mumsy ẹ̀ ló ṣẹ̀ mí. You know I love you. So kí mumsy ẹ̀ kọ́ jẹ́ ká kémi àti ẹ kí mo pé ìyàwó mi ni mo fẹ́, kì í ṣọ̀wọ́n ni mo fẹ́. Ó ṣẹ̀ mí. Mumsy ẹ̀ ní kò try láti bá sọ̀rọ̀, jẹ́ kó máa lọ. Tí bọ́ ẹ, no problem.
Má bínú torí Ọlọ́run. Ṣé baby?
Kemi, wait. So you mean your mom stays with you now?
Yes, she came on our wedding night.
Ah, ṣé ò ń ṣeré ni? Are you being funny?
Ṣeré bí báwo? Wo, ṣe ni mo ní láti sọ fún wọn pé mo ń lọ fún spa appointment mi. Or else, ẹ ò fẹ́ kí n jáde o.
Wait, Kẹ́mi, so o mean wípé mummy ẹ kó wá sínú ilé ẹ without you and your husband's consent?
Wo, ṣe ni wọ́n ń ṣọ́ wa. Àwọn ló ń sọ fún wa pé ẹ eléyìí ni ká ṣe o, eléyìí ni ká má ṣe o. Àfi bí monitoring spirit.
Eh? This isn't funny at all o. Ah, ṣọmọdé ni ìwọ àtọkọ ẹ ni? What's all this? Ah. Dúró, báwo wá ni ọkọ ẹ ṣe ń take gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí?
That one is very angry, frustrated and tired.
Exactly. What do you expect? Kemi, it's your mother we're talking about here. You have to stand up to her. Jẹ́ kó mọ̀ wípé o wà comfortable pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Let her know that your husband doesn't like it. She's invading your privacy. Kí ló dé now?
Tẹ́ni, ó dà pé òrìlì mọ́ mummy. Mummy burú. Wọ́n burú gan ni o. She's very stubborn. Nǹkan tó bá ní òun fẹ́ ṣe yẹn gangan ló máa ṣe tí kò dẹ̀ sẹ́ni tó lè stop wọn.
Kẹ́mi, ṣé ò ń gbọ́rọ̀ rírùn tó ń jáde látẹnu ẹ̀? Can you hear yourself? You are barely a month in this marriage and you're already going through all this. Why are you so relaxed? Why are you comfortable with the situation? Ṣé o mọ̀ wípé gbogbo nǹkan tó ń fojú kékeré wò yìí, ó lè ti ọkọ ẹ̀ síta? You are too calm.
I am not calm, Teniola.
You are. It feels that you are comfortable with all this.
Ẹ kí ni mo wá fẹ́ ṣe? Ẹ kí ni mo wá fẹ́ ṣe náà, sọ fún mi. Wo, mo ti bá wọn jà, mo ti bínú sí wọn, mo ti sọ̀rọ̀ tútù pẹ̀lú wọn, but she won't listen. She's just too stubborn. Ó ti sú mi.
Kẹ́mi, ó ti tutù jù. You are too gentle for my liking. Ó mọ̀ pé nìkan ni mo ti ń sọ fún ẹ. You are too gentle and it will stop. Ẹni ló máa dópin, kí ló dé? Look, o fẹ́, o kọ̀, o máa sọ fún mọ́mí ẹ̀ pé kó kúrò nínú ilé ẹ̀, ó ti tó. Jẹ́ kó fi ẹ́ lẹ̀ kó lè gbélé ọkọ. Kí ló ṣẹlẹ̀ now? Ah ah, I don't understand. Wọ́n má tiẹ̀ sọ gbogbo nonsense tó ń sọ yìí, rubbish ni. It's irritating me, ó ń run mí nínú.
Kí ló fẹ́ kí n ṣe náà?
Abeg, ẹ jẹ̀bi, ó bá kúkú ní kó máa bá ẹ sunú yàrá ẹ̀, kó máa bá ẹ ṣe gbogbo ojúṣe ìyàwó ilé. Mi gbọ́ irú eléyìí.
Oh, babe, mo ti set table. Ẹ yá wa lọ jẹun.
Oh, alright, mo ń bọ̀.
Babe,
Yeah?
ó sọ pé nǹkan tó sọ pé ó ṣẹlẹ̀ ló fi pẹ́ wọlé.
Ah. Kí ló mean? Ṣé mi sure pé nǹkan tí mo ní ṣẹlẹ̀ ló ṣẹlẹ̀ ni mo fi pẹ́ wọlé? Where is that coming from?
Never mind.
Who?
Wá lọ jẹun.
Never mind. Kí ni nǹkan tó fi ń lọ̀ mí yẹn?
Má worry, wá lọ jẹun.
Is everything alright?
Yeah. Mo máa ń jẹ́ kí mummy kó bá mi.
Kẹ́mi!
Ilé ìbá ètò ìlú. Yes, babe.
Hello, Daddy. Ẹ káàsán sir. Ẹ wo Daddy, mi lè parọ́ fún yín, mi wà ókè o. Daddy, iná ń jó ní ọ̀fun amùkòkò mi. Daddy, kì í ṣọ̀rọ̀ rí fóònù. Mo ní láti wá rí yín ni.
Ta nìyẹn?
Ayọ̀lá. Ẹ bó ni?
Yes, sir.
Ṣé dáadáa la bá yín?
Àlàáfíà ni.
Ah ah, ojú ẹ̀ rèé. Ọkọ ẹ̀ ń kọ́?
Ó ti lọ bí iṣẹ́, sir.
Ah, mo jẹ́rìí ẹ̀. Ọmọdékùn bá bí ẹkùn ní ọjọ́.
Daddy, ṣé ẹ ń lọ ibì kan lẹ́ ní kẹyà kí wà ní?
Ah, yàkín bí bò. Wọ́n á sọ lédè lọ́dọ̀ yín ni. Àbí ẹ̀mí sì mi ni?
Ah, àmì sì.
Ẹ̀mí sì mi. O lọ fún mi lómi tútù náà jíǹde. Ah, òrùn tá à ń pọ̀.
Okay, sir.
Ah, àbí ẹ̀ ń pé màláìkà tó wà ń di òrùn lónìí. Iṣẹ́ kára. Ó ṣeré lọ ni. Ah, eh, ah, ah. Tọ́, ilé ilé o. Tó lówó bá tẹ́, ó yẹ láti sáàdùn. Oní tó lówó bá tẹ́. Tánu. Ta nìyẹn?
Ah. Daddy.
Ah, Àrẹ̀mú.
Ẹ ra sà.
Ọ̀kàrẹ̀, ọmọ olófòjá, ọmọ àkẹ́tì olú, máa gbókùn ìbọdẹ. Kí ni tẹlifíṣàn ìmọ̀wọ́ rẹ̀? Ní táwọn obìnrin máa ń wò táwọn sí wọ àbí nǹkan mo fẹ́ wò látẹ̀kan.
Ah, Daddy, ẹ lè máa wo Zee World, àwọn obìnrin àtọmọdé ló máa ń wo Zee World.
Ah, nígbà mo rí pé wọ́n máa ń wò, wọ́n máa ń pariwo. Gbọ́ mo sọ pé ẹni tí wọ́n pé ó gùn ni. Ó bó ní iṣẹ́ lónìí?
Àdúpẹ́. Kẹ́mi sọ fún mi pé ẹ wà ń bẹ̀ mọ́ pé ah, but Daddy ò sọ fún mi pé ẹ̀wọ̀n ń bọ̀ ń bí. A dẹ̀ sọ̀rọ̀ lánàá.
Ṣé gbogbo owó strategy bá fẹ́ lò lórí pé mi ò gbé ọ débẹ̀ ni? Mo sọ pé obìnrin kan ń dọ̀ láàmú pé ìyá ìyàwó ẹ̀ ń dúró sọ́nà, mo sọ pé ọmọ wọlé pé ń wá nǹkan ṣe sí. Step one mo ṣe gbé ìgbésẹ̀ rẹ̀.
Ẹ̀yin lóòótọ́ lẹ sọ fún mi pé màá wá nǹkan ṣe sí, but mo kàn rò pé ẹ máa pè wọ́n, ẹ dẹ̀ máa bá wọn sọ̀rọ̀. So kò ní kẹ́yìn too stress láti wá bí.
Ọ̀rọ̀ rẹ kọjá à ń pè lórí fóònù. Wípé lórí fóònù kò ní ìmọ̀ lọ́rùn. Practical mo gbọ́dọ̀ ṣe fún un. Practical lélẹ̀. Wọ́n mọ̀ pé wọ́n ní níjà àfinisó. Nàkànàkàn já tó ń tòwú. Ah, ọ̀rọ̀ rẹ̀ ò gbà bẹ́ẹ̀. Ojú ajíbáyà ẹ̀ mọ̀ kò ní sọ ni. Ebi mi mo bí wọ. Ọ̀nà ló sì bímọ rẹ̀. Àwọn àmì tó ní right nínú ilé inú èmi àti ẹ̀.
Ẹ ó ti dà bẹ́ẹ̀. Ẹ mọ̀ kó tá máa ṣe bí akẹ́kọ̀ọ́ bá wọn sọ̀rọ̀ lénìí. Tí mi bá ti ń lọ síbi iṣẹ́ lọ́la, màá kọ́ gbé yín dání, màá drop yín sí park.
Yìí ní bá sọ̀rọ̀. Yóò dà nípa ọ̀fẹ́ jọ́sùn mi nù, bá ń fi ara ẹ̀ nù. Jókòó bébí náà jókòó. Ọlọ́run kò ṣe yàrá ẹ̀ pọ̀ nbí. Á mú lẹ́yọ kọ̀ọ̀kan. Àti bí ọwọ́ sá máa wọ̀ rí, wọ́n máa wo, wọ́n máa ṣe bẹ́ẹ̀ ń pọ̀ orí nǹkan kan.
Ah, mi lè ṣe bẹ́ẹ̀ ni pé mi ì rí nǹkan kan because nǹkan tẹ́ ń sọ yìí ṣe ló ń dàbí pé ẹ fẹ́ wá bá wọn jà, pé nǹkan tó wọ́n ṣe lẹ́yìn náà fẹ́ ṣe. Ẹ kò bá wọn sọ̀rọ̀ kọ́kọ́ mọ̀ pé nǹkan tó wọ́n ṣe ò right kọ́ máa lọ.
Kí n bá sọ̀rọ̀.
Sóun ló lọmọ ọkùnrin ni tó fi wá takú kábí. Àbọ̀mọ̀gbà mọ̀ ń jìyà lórí ọmọ mi. Ah, èwo ni ewúrẹ́ bá lè kú ó kú o. Ẹ lè bọ́ yẹn kí n máa bọ́ ẹran. Ah, ṣé ẹyọ méjì lọ fẹ́ lé wọn ní àbẹ́yọ kan tó fi wá di pọ́ tẹ̀lé ọmọ rẹ̀ wálé ọkọ ń bì. Ah, tí bàbá ìyàwó rẹ̀ bá ti kú, kọ́ lọ wẹ́lùmí tí ó sùn lópo. Kẹ̀kẹ́ kọ́ àti pé ó àti pé buy one get one free. Ẹni bó wọ́n ti ń ṣerú yẹn. Ẹ̀rọ ẹ̀wọ̀n náà ló ń fún láyọ̀. Ńgbọ̀ yẹ pé fún lóúnjẹ. Ńgbọ̀ kọ́ dédé one ẹ fún lẹ́ran méjì. Day two ẹ fún lẹ́ran kan àtàbọ̀. Tó bá di day three báyìí ẹ fún lẹ́ran kan. Day four ẹ gé ẹran méjì fún. Ńgbọ̀ báyìí ẹ máa fún lẹ́ran bíi stick meat. Má wọ́n di gbogbo yan èmi ṣe àmà mi ṣe ẹ put everything to action. Orí rẹ̀ ó pè. Ọ̀dẹ̀ èkó wo ní bẹ lára tó bá ti mọ̀ pé kò ní tó gùn bí okùn dóró wèrè kan. Ǹjẹ́ o náà mò ń gbọ́ tá àwọn ń bọ́ ọmọ rẹ̀ sọ̀rọ̀, mo pọ̀ ọmọ rẹ̀ kí n béèrè àlàáfíà rẹ̀ pé fóònù rẹ̀ ò lọ o. Mò ń gbóhùn rẹ̀ ni pé dá mi lóhùn. Ẹ lọ bá mẹ́jọ odò wá, ibi jẹ́ fish pond. Ẹ wá ti pẹ́ mọ́, èmi bàbá rẹ̀ gan-an, nǹkan tóbìnrin o. Ṣé bó ń jẹ tí ní jẹ lọ́dọ̀ ní fi jẹ́ kó ọmọ gùn sí báwọn? Èmi ni mo ṣiṣẹ́ owó mi gan. Ń bọ̀ wà ń tó má jẹ́ ń sọ ọ̀rọ̀ burúkú sí gan o. Tí o bá fẹ́ kọ́ lọ dá láàmú. Ọ̀rọ̀ rántí gbà tó repeat school kan báyìí tí mo tún sanwó lẹ́ẹ̀mejì class two. Àmì tó ń tẹ̀lé àwọn ọmọ ńlẹ̀ kí tẹ́ lọ jàjálẹ̀. Kí ló kọ̀ wọ àbúrò ìyá rẹ̀ tó náà máa ń jàjálẹ̀ káàkiri. Tẹ̀lé wọn káàkiri ńgbà náà.
Daddy, ẹ rówó san fún exam mi ló jẹ́ kí n fail.
Ṣé dádùn fò ní sanwó fún school? Wọ́n tó ti bá wọn onílẹ̀ lọ.
Ẹ ṣe bí torí pé mò ń wówó tí máa fi sanwó school mo ṣe lọ.
Ọ̀hún wówó kọ́, òun náà fẹ́ máa ṣe ọmọ àtàlẹ́.
Daddy, ẹ fi mí lẹ̀ jẹ́ n lọ change jàre.
Èwo ló kàwé nú àwọn àbúrò ìyá rẹ̀ ọ̀dọ́ tẹ̀lé?
Daddy, èèyàn mélòó ló kàwé inú family títí náà ṣe?
Ṣé ìdíran ìrànwọ́ ṣé mi lọ? Ó ti ẹ̀yìn mi, ó rí ọmọ àlè.
Daddy, mò ń bọ̀, ẹ jẹ́ n lọ change.
Lọ change o. Àti ẹ̀ lọ́rọ̀ dá sọ.
Mò ń bọ̀, daddy.
Ó bá mi ṣe data o, sórí fóònù mi. Iṣẹ́ pẹ̀lẹ́.
Be careful.
Kí ló dé?
Mo fẹ́ serve ọkọ mi.
Wọ́n jẹ́ fún mi náà jàre. Kí ló dé? O gbọ́ pé máa sọ pé lady first ni. Wàá fi mílẹ̀ sórí ìjókòó, àwọn kan máa sáfọ̀ pé ò lẹ́kọ̀ọ́ ni.
Ladies first wèrè wo ni? Ladies first wèrè wo ni? Ladies first tí yóò kówó lẹ̀. Ọmọ ẹ̀gan ló lẹ́kọ̀ọ́, ìwọ gan lọ lẹ́kọ̀ọ́. Ṣé yẹ ló sì bí ọ?
Bàbá ẹlẹ́nu jáwé.
Ẹ bọ́
Èwo la gbé wọn?
A jẹ́ pé bàbá Bàbá ẹ̀ lọ́pọlọ yẹ ọ̀ lọ́pọlọ.
Òun bọ́ ọmọ mi wí.
Ẹ oúnjẹ fún lórí ilé.
Ṣé ọmọkùnrin wà òkè ṣá? Wọ́n bá bí ẹ̀dá kó oúnjẹ fẹ́ lómi lẹ́yìn ladies first kọ́kọ́ bóúnjẹ fún.
Sábọ̀.
Ẹ kí ló dé?
Kí ló ṣe? Ẹ ń sọ kínní lórí.
Ẹ orí rẹ̀ ni ó kún orí ẹ̀ máa jọ mọ́.
Ó fọ àwọ ọmọ mi lè fọ́ mi lórí.
Wọ́n máa fún ẹ lórí ojú àwọlé ni.
Tó o fẹ́ kọ́ ló ń fan break, tó o fẹ́ kọ́ ló ń fan break ẹ lè wọ ọmọbìnrin.
Ọlọ́run ní fan break ẹ lẹ̀. Ọlọ́run ní fan break ẹ lẹ̀. Oya. Oya.
Tó o fẹ́ máa fi mí practice kan fún mi.
Wọ́n wà nílẹ̀ gidi ló ń já wọlé ni mo gbẹ́nu ẹ̀ sọ̀rọ̀, mo ń gbọ́ ọmọ mi sọ̀rọ̀ ń dá sí.
Tó o ti rí yẹ. Tó o ti rí yẹ kó o wá láti lé ọmọ aláìní ìyá gan tí ọ̀sán ju ìyá tó ní lọ.
Bọ̀bọ̀ lẹ̀ kọ́ mi wọ́n láti lè ẹni tí ò ní bàbá tí ò lẹ́bí tí ò lára gan, àwọn alálùbáríkà ju tiẹ̀ lọ.
Owó tó kó lẹ̀ kọ́ ló má fi yà jẹ́ lórí owó rẹ̀.
Lọ́wọ́ èwo ló kówó lẹ̀? Èwo ló kówó lẹ̀?
Ó ní bóúnjẹ kankan. Màá sàn.
Báwo ni síbí?
Ẹ̀rí ẹ.
Báwo ni síbí?
Ìyá rẹ̀ mọ̀ ti ní mẹ́ta o.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Bóòlù lọ sí ìyàwó mẹ́rin wo wèrè. Tó ti rí.
Báwo ni síbí?
Òjò mọ̀ mi ó jẹ́ ń jẹ rẹ̀.
Ó lọ ó fi bínú orí burúkú jọ ẹ́ ni.
Sọ fẹ́ kọ́ lọ gbóúnjẹ lẹ́nu ẹ̀ òjò mọ̀ mi ó jẹ́ ń jẹ.
Ọlọ́run gbóúnjẹ lẹ́nu ẹ̀.
Ọ̀yá wo wàá gbé gbogbo oúnjẹ lẹ̀ gbogbo àti gbàwẹ̀ nulẹ̀.
Wọ́n bá Èmi máa jẹun.
Èmi sọ bẹ́ẹ̀ fún ọ.
Èmi máa jẹun.
Wòye àrẹ bó ṣe gbé kiri lé mi.
Èmi máa jẹun.
Wòye bó ṣe tẹ́ kiri mi.
Èmi máa jẹun.
Babe now.
No, baby, not tonight. Ah.
Babe, stop now. Ṣé bí ọ̀nà ló promise mi pé mi àti ẹjọ́ máa wà lálẹ́? Ìwọ àti mumsy dẹ̀ ti jáde látàárọ̀, ìrọ̀lẹ́ lẹ ṣẹ̀ wọlé.
Mo ti rẹ̀ mí. Ah, ó ti rẹ̀ mí now. Ìgbà tí mo dé, I was ready for you, but you were busy talking with your dad. How is that supposed to be my fault? Mo fún lẹ́jọ́.
But babe, kò matter now. Wo me, I'm in the mood o. Please now.
Wọ́n fi mí lẹ̀.
Babe, stop now. I'm in the mood. Mo dẹ̀ sọ fún yín pé mo fẹ́ nǹkan, òun sọ fún yín pé ó ti rẹ̀.
Ẹyin gbogbo tó ti rẹ̀ mí ń kọ́, kí ni kí wọ́n ṣe sí yẹn báyìí?
Ó ti rẹ̀ wọ. Ó ti rẹ̀ àbí? No problem.
Ẹyin ṣó tí wọ́n ń bínú nìyẹn ni. Ó yá, má bínú. Ó dẹjọ́ try láti máa understand. Má bínú.
Ẹ̀yìn ìgbà tí mo ń bẹ aládẹ̀kùn dẹ̀ ń fi mí ṣakọ.
Má bínú.
You know I love you.
I love you more.
Love me while you can, give me all I want. Love me while you can, give me all I want. Kò fẹ́ mi tinú tọkàn, kò ṣe kẹ́mi tinú tọkàn.
Kẹ́mi Kẹ́mó.
Ògiri wa ò gbọ́dọ̀ lánàá.
Ọkọ mi, káàárọ̀.
Kálángbá
Ṣé dáadáa jí?
Adúpẹ́.
Báwo náà tẹ̀?
Fine, ma.
Kí ló tójú ẹ̀ wá kún ọ̀rọ̀ báyìí? O ò sùn mọ́jú ni?
Mo make on calls kan.
Calls? Àwọn wo ló ń bá rojọ́ lóru?
Mi àtàwọn ọ̀rẹ́ mi ni.
Àwọn ọ̀rẹ́ ò ń sùn lé tiwọn ni.
Wọn ò gbé Nàìjíríà mọ́, abroad, time difference.
Ẹ wo wàá sọ fún wọn pé time different tó wà láàrin wa yẹn, ó yẹ káwọn náà kan fi wá nǹkan ṣe láyé wọn. Wọ́n wá ń bá ọ̀rọ̀ rojọ́, ìwọ náà tó níṣẹ́ Kásùnkájì Enterprises, ìwọ náà bá wọn rojọ́ mọ́jú, òun ló ń yàn yẹn sìn. Ẹ́ kádẹ̀ tó tún wí, dragon tó gbé sílé, ìyẹn á máa bù ẹ́ bí ìgbà téèyàn ń bu odidi ẹran ni. Ẹ́ á máa gùn ẹ́ pàpàpàpàpàpàpà, ṣé yẹn gan ò tí ì tó?
Mummy, ẹ ṣe bọ́kọ mi ni ó ṣàti sanwó orí mi. Kò ní now.
Nígbà wá sanwó olú oníkólú ẹ̀ pa ni, mo bèrè sẹ́. Kó sọ ẹ́ di ẹran àbùbù tán. Ẹ́ nígbà tí ìwọ náà tiẹ̀ wò ó, tiẹ̀ wò fújú ara ẹ̀. Wojú wájú èèyàn ń kú lórí ọkùnrin kan ṣoṣo. Nígbà tẹ́lẹ̀ yìí bá mú gbogbo míìkì ara ẹ̀ tán jọ, tó lọ́ọ́ bá sọ pé gbogbo ẹ̀kọ́ ní ibùjókòó ẹ̀dọ̀ ọjọ́ alẹ́. Ọlọ́kọ márùn-ún ni kò ní dúró fẹ́ yọ kan kó dúró.
Ah, ah, mummy, ẹ ṣe wọ́n rùn nǹkan burúkú sí mi pé kí n máa fọ́kọ kiri ni.
Ìyẹn ò ṣe nǹkan burúkú o, àkọsílẹ̀ ẹ̀dẹ́ òní tà sí o. Bọ́lá bá lọ́kọ márùn-ún ló máa fẹ́. Ó ti lọ náà nìyẹn, wàá fẹ́ wọn ni, kò sí nǹkan tá a fẹ́ ṣe sí.
Ọlọ́run má jẹ́.
Àmọ́ máa gbọ́kùnrin kan láàyè kó mú gbogbo míìkì ara ẹ̀ tán. Ọkọ ẹ̀ yìí, ó ti yẹ ń ṣe, ó níkà o. Ó fẹ́ jẹ ẹ́ tán ni kó bá kọ́ lèmi máa lè rí nǹkan míì jẹ, kò dẹ̀ dá. Èmi ń sọ fún ẹ, tí ó ti yẹ ẹ́ sìn.
Ẹ wò, mummy, mo ò complain, bá ṣe máa ń ṣe fúnra wa ta tó marry náà ni.
Bẹ́ẹ̀ ṣe máa ń ṣe fúnra yín.
Ẹ nà.
Kó sún kó sún kó kí gbogbo ara ẹ̀ kó yẹ̀ gẹ̀rẹ̀, àbí kó tún gbogbo bó tó ara ẹ̀ tán, kí wọ́n lọ fẹ́ fi gbé dúró. Wo, ṣọlọ́kùnrin yàtọ̀ èèyàn lẹ́ẹ̀mẹwàá kò mí ìpó lọ́ọ̀fù èèyàn o. Torí mi sẹ́kì sáyà ọmọbìnrin yìí máa ń ṣe ni, ó máa ń tẹ̀ mí lọ́rùn dáadáa lórí bẹ́ẹ̀dì, ó máa ń gún mi. Ìgúnkúngún ni o.
Mummy.
Kò mí ìpó nífẹ̀ẹ́ o. Ìwọ ọmọ bóyá ń ṣakọ obìnrin míì níta.
Ah, rárá mummy, ìyẹn ni kẹ́ má sọ, gbogbo nǹkan ni mo gbà. Ayọ̀dèjì kì í ṣe ṣìnà.
Òpònú rè o, wọ́n ti tà ẹ́ tán.
Daddy, ẹ kú ìjókòó sir.
Ayọ̀lá.
Yes, sir.
Ní dáadáa la jí.
Daddy, ẹ má bínú sir. Ṣé kò ṣe fruit tó wà nínú fridge yẹn lẹ́ ń jẹ yìí?
Ó ní.
Ah! Mummy ló ní fruit o. Ẹ bá ti pè mí pé ẹ need the fruit kí n bá yín prepare.
Mummy èwo?
Mummy, of course, tó bá jí sí yín, ó tún máa bá yín máa po wàhálà. Mi ìdè kí láì bọ́ ṣe máa rí yín fín.
Wo, tí wàá ti pé tiẹ̀ ní fílẹ̀, nǹkan tọ́wọ́ yìí bá kàn nínú ilé, òun ní ń gbé wá bí o. Tó bá ti mọ̀ pé ọwọ́ ẹlòmíì ò lè kàn, kó gbénu yàrá tẹ́ ẹ fún ti ń gbé. Mọ̀ pé ẹnìkan á máa bà lé nǹkan nínú ilé ọmọ mi rọ.
Ó dà pé màá ní láti lọ prepare mi fún un.
Wá padà bí. Wọ́n lọ prepare nǹkan báyìí. Mo ní ìdí àmàlà tó fẹ́lẹ́.
Ah, Daddy, ẹ jọ̀ọ́, ẹ kò jẹ́ ń sáré bá wọn prepare tó tó jí, ẹ jọ̀ọ́, màá sáré bá yín wá ṣàmàlà tí yín náà lè ta, ẹ jọ̀ọ́, Daddy.
Tó bá ti pẹ́ rù yẹ̀ ní bọ̀, yóò bá mi lórí tí mò ń jẹ. Ìgbọ́, èmi náà wà ní èdè. Bẹ́ẹ̀ pé rírí fín yẹn, ó ti mọ̀ ńlá. Nílẹ̀ bá mọ̀ gan tí ò béèrè mi fín jọ kan, inú mi dùn. Ah, ah. Ní ṣe wà nílé ọmọ mi tẹ́nìkan máa dẹ̀ máa kẹ́rì kan fún kí n má dé. N fẹ́ jẹ tán tẹ́lẹ̀, fún tó wá sí, ní màá kó méjì méjì.
Ògiri wa ò gbọ́dọ̀ lánú, kálángbá má lè ráyè wọbẹ̀ o. Ó ní tèmi ò jọ̀wọ́ o.
Wait, Adúrú kan báyìí lòun là kọjá tó lè decide láti má sọ fún mi. Why?
Wálé, kò lè yí ẹ. N kò fi nǹkó ṣì early láti máa complain about my marriage ni.
Ayodeji, it's not enough excuse. Hey, you're my best friend, for Christ's sake. Ṣé kó máa keep anything away from me?
Mi keep ẹ bí ṣe ń sọ fún ẹ. But gbogbo ẹ̀kọ́ sú mi, mo feel pé nǹkan tí mo lè manage ni. Because bó ṣe ń ṣe mí bí ṣe wà bí kí n sá lọ ni.
Sorry, tí kì bá ṣe pé ìwọ fúnra ẹ ló ń fẹnu ara ẹ ló fi ń sọ ọ̀rọ̀ ẹ fún mi. Tó pé èèyàn mi ló ń sọ fún mi ni. Mo kàn máa feel bẹ́ẹ̀ pé wọ́n narrate Nollywood movie kan fún mi ni, because this is serious.
Bó ṣe rí gangan mo yẹ sọ fún ẹ.
Ọ̀rẹ́ wa sọ sí mi lẹ́nu, ó buyọ̀ sí o. Mo dẹ̀ sọ, instinct mi ò kí n tán mi jẹ. Mo ní reservation mi pa ọmọ yẹn from day one. Mo sọ fún ẹ.
Wà lè má sọ yẹn. Kẹ́misọ́lá ò kí n ṣọmọ burúkú. Màmá ẹ̀ ló kọ̀ ya nǹkan tó fẹ́ yà. Wọn ò tiẹ̀ jọra wọn gan. Ṣe ló ń dàbí pé ìyá ẹ̀ gan kọ́ ló bí? Because ìwà ọ̀tọ̀ọ̀tọ̀ ló ní.
Àgbàlagbà ni ẹ bọ̀bọ̀ yìí. Ẹ o máa ò dẹ̀ gbúdọ̀ gbàgbọ́ òwe àwọn Yorùbá tó sọ pé ìyàwó burúkú ṣe ń fẹ́, àna burúkú ò ṣe ń ní. Gbà tó bá ti rí àwọn traces bẹ́ẹ̀ pé àwọn ìyá yẹn náà wọ́n rí bákan bákan náà, ah, ṣé kó wá para ẹni?
Bùtálẹ̀ wedding wa lọ́sẹ̀ ṣe wedding night wa lọ́sẹ̀ bẹ̀rẹ̀ gbogbo rubbish yẹn.
O lè ti máa
Wọ́n ṣe bí èèyàn gidi tẹ́lẹ̀ pẹ̀lú mi ni now. Ìyá yẹn ò kì í ṣe bẹ́ẹ̀ yẹn sí mi tẹ́lẹ̀ now. Tí mo bá lọ sílé pé mo lọ wo Kẹ́misọ́lá kó tó di nípa marry, tó bá rí bí ìyá yẹn ṣe máa ń ṣe sí mi, mo máa ń feel pé bí a kó jẹ́ pọ̀ wọn gan lọ bí mi lọ́mọ ni. Wọ́n máa ṣe dáadáa fún mi, wọ́n á advice mi, gbogbo nǹkan kan máa jẹ́ kí gbogbo nǹkan easy. Wọ́n ò tiẹ̀ show bẹ́ẹ̀ ni pé yàn báyìí ni wọ́n. Opposite wà tó ń wù fún ìgbà yẹn ni mò ń rí sìn. Ṣé mi máa rí gbogbo orú nǹkan bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ni màá sọ pé dandan mo fẹ́ ṣe wedding pẹ̀lú ọmọ wọn ni? Because èmi mo mọ nǹkan tó ń ṣe mí bí ṣe wà yìí.
Kìdẹ̀ ṣe pé dẹ́ rí wà burúkú kan lọ́wọ́ ẹ̀ náà, àbí?
Ṣé wọ́n lọ tún máa bèrè yẹn lọ́wọ́ mi? Ṣé o mọ ọ̀rọ̀ rẹ tó ní ni?
Mo mọ̀ ẹ́ bọ̀ then. Ó jà mí lẹ́nu náà ni.
Jẹ́ ká máa lọ.
Ìfẹ́ mi, ìfẹ́ mi, let me love you to the end. Onítèmi, let me love you to the end. Onítèmi, tá a bá ń bá wa rìn, ká bára wa ṣòtítọ́.
Àwa ni o.
Ẹ̀yin wo?
Àwa tá a jọ wà nínú ilé.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ mo nílò ìrànlọ́wọ́ yín ni.
Kí wá bẹ́ẹ̀ ṣe kí ni?
Kí ni gáàsì yẹn kò ṣiṣẹ́? Mo á wò pé bóyá ní láìta náà ti tàbí kọ́ yẹ pé gáàsì tán pé kẹ́ wá bá mi wò.
Kí wá bẹ́ẹ̀ wo gáàsì? Ṣé mi jẹ́ bí ọmọọṣẹ́ ẹ̀? Kémi wá bẹ́ẹ̀ wo gáàsì?
Kẹ̀kẹ́ máa ń fi dáná sí lásán ni èmi màá ṣe ní mo fẹ́ ṣe.
Ẹ tó bá tíráyẹ̀ tí ò bá ti ṣiṣẹ́, lọ mu gàrí.
Kí n lọ mu gàrí? Báyìí ni ìwọ ọmọbìnrin ṣe máa ń ṣe bó ṣe ń ṣe náà.
Ẹ báwo ló ṣe ń sọ̀rọ̀?
Ṣé bó squat inú ilé ọ̀dọ̀ mi ni? Ọmọ mi ló ní ilé tó wà yìí. Kí ni?
Ẹbí Scott ní ẹjọ́ wá sí èrè ara ẹ̀, ṣé ìwọ ló nílé?
Ọmọ mi ló nílé.
Àbá ẹ pẹ̀lẹ́. Orógún alógún kàkẹ́ kàti àyàtì.
Ogun ológun kọ́, ẹ̀tọ́ mi ni.
Ẹ̀tọ́ ẹ̀ ni.
Ọmọ tí mo bí.
Ọmọ tèmi wá ló fẹ́ ọmọ ẹ̀. Right tó nínú ilé yìí ni mo nínú ilé.
Tí n bá bí ọmọ, sọmọ rẹ ọ̀rọ̀ ọmọ fẹ́.
Èmi ò mọ̀ wọ́n bá bí ọmọ gbà náà kó lọ sọ́run. Wo jẹ́ sọ ọkọ fún ẹ.
Kémi lọ mu gàrí.
Wo jẹ́ kẹ́mi sọ kọ́kọ́ fún ẹ.
Tó bá tún náwó tí màá gé ọ jẹ.
Wo jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ.
Mo rò pé ó yọnu.
Sọrí jókòó ara ẹ jẹ́ nínú ilé yìí. Àṣeyẹ máa ṣí ẹ bárábá, máa ṣí ẹ bóróbó.
Ta ni?
Ọlọ́run bá gbọ́.
Ta ló sì bá
Wèrè wà ńlẹ̀ o. Bẹ́ẹ̀ ni gbogbo wèrè ni màá ṣe fún ẹ.
O ní ìdájí sọ fún mi mọ̀ pé ìran wèrè ń wèrè rẹ̀. Ìran wèrè ló ti wá. Tí ìbá ti pọ̀ yọnu.
Rádaràda.
Bàbá ọkọ ọmọ rẹ lọ ń bá sọ̀rọ̀ báyìí.
Àbọ̀ ọkọ ọmọ òwò náà dà, mo wọ́ ẹ̀mí ò rí ẹ.
Inú làálàá mi, inú ọlá mi, ìwà àtọmọ rẹ ti ń jẹ.
Inú ọlá wèrè wo? Ṣé wọ́n ṣiṣẹ́ owó ni? Ó ṣẹ̀ṣẹ̀ dàkúrò pọ́pọ́tà, ó yé ò pa. Ó kú òṣọ́ọ̀ṣì. Ó wá jókòó lórí oníranà bàbá ò ṣe mí pariwo ní first time bàbá ọkọ tí màá tó máa sílé àná wá jókòó.
Sọ yẹ kí wò wá jókòó lọ́dọ̀ ọmọ rẹ.
Ilé ọmọ mi ni, èmi mo bímọ mi.
Ó mà ṣe o.
Ọmọ mi lóbìnrin, mo wá tọ́mọ mi sọ́nà ni.
Ṣé o rẹ̀ ń bọ̀ sọ tó ń wo maternity gown kí n lé ọkọ ọmọ rẹ?
Kí ló kún ẹ pẹ̀lú àwọn jísòrò? Ọmọ dùn.
Ta ni?
Ọmọ là sexy.
Ọlọ́run jẹ́ alápadà sí
Ìwọ wo wọ́n lọ́dà. Ìwọ kan wọ́n máa ń ní ẹlẹ́ ńkọ́bọ̀ mi ò lè rẹ̀ ẹ́.
Èmi kò ní mánálọ́ọ̀gì
Ìwọ wo ìwọ náà dà. Ìwọ náà dà.
Artificial.
Gbogbo Kí ni?
Ṣé skin rẹ gangan lélẹ̀? Ṣé
Kí wàá ní? Èmi ní artificial. Ọmọ pupa lèmi, èmi ò bóra. Èmi ò bóra jìyà. Bí ìyá mi ṣe lọ Ìyá mi pupa tẹ kọ́nà ni.
Kí lèmi Kí lọ́kàn mi pẹ̀lú yẹ?
Ẹ nǹkan tí mo sọ fún ẹ ní
Bí ipò ẹ̀pọ̀ ọba ti dá ọmọ náà ò lè sùn sí bí wọ́n tó béèrè. Kí lọ́kàn mi pẹ̀lú yẹ?
Ìwọ náà dà.
Ọwọ́ ọ̀tá ló pupa, gbogbo yòókù ò lè pupa. Sí kárí, sí kárí.
Onínàbí ọbẹ̀ kí sọ̀rọ̀ mi wò lójú ẹ lórí etí ẹ ò ní bà á.
Gbà kí ni?
Mi ò ní gbà fún ẹ. Bí bá tí ìbá rọ́kùnrin láyé kò ṣerú ẹ. Wọ́n bá bí ẹ sórí èṣù báyìí mi ọ̀la mi ò lè kówó lé ẹ. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ǹda.
Èmi rè Ọmọ sexy.
Ẹ wọ́n dà. Ọ̀kẹ́ ọ̀ẹ́dọ́ bí máa fún gan-an.
Ẹ wọ́ ọmọ.
Ojú ọtí ló fi mú ọgùn pé kò lè fẹ́ ọ̀rọ̀ ẹni ò dáa.
Ọjọ́ tí ló fi mẹ́rin gan. Ẹ tó mọ tí wọ́n tí wọ́n fún ọ̀gbọ́n pàápàá wà láwọn èèpù ẹ̀ ní.
Tó bá tún náwó ẹ̀ máa kó fún ọ.
Tí bá lọ ẹ èmi ọmọ àlẹ́ bọ́ọ̀lù ẹ̀wò máa kó fún ẹni kàbàtà.
Ọ́fíìsì mi ló mórí lé.
Ọ́fíìsì wèrè wo ọ́fíìsì sí ò dáa.
Ọkàn ti wà.
Bọ́ọ̀dì lásán la rí ẹ́ńgì ti bàjẹ́, ẹ́ńgì ti nọ́ọ̀kì.
Full body.
Ìwọ náà fún kíni fún bọ́ọ̀dì ìwọ náà dà ìwọ dá irú yín ló máa ń wà lórí obìnrin tó máa ń wà tó máa ń sùn.
Ọbẹ̀ máa ń tọ́sẹ̀lẹ̀.
Ó máa tì ẹ dáàdì kílẹ̀ tẹ́lẹ̀.
Ẹ serious. Ẹ serious.
Dára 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 ń sìn. Mo ti ẹ̀yìn àwọn tó ń bẹ ṣàṣepọ̀. Kí ni? Ìrasẹ̀.
Ìyá ìyàwó tó wọ wedding Wọ wedding gown.
Bàbá bàbá ọkọ wèrè. Àbẹ́ ẹ̀ máa dàwọn ẹgbẹ́ ẹ̀ bá ṣì.
Eléyìí Tó o bá tún kọ́ mi wá.
Èmi àti ẹ, mọ mí ni ẹni. Wo ó rèé. Bọ́ọ̀lù ẹ̀ wò.
Ọkàn rẹ wà lọ́dọ̀ mi ni.
Ìwọ wo wo ìwọ wo ìwọ ní ìgbà tí ẹ èmi padà bẹ bẹ jẹ́ wo èmi wọ́ wo o ní bọ́ọ̀dì tí mo láìkì.
Èmi ń
Abẹ́rẹ́ tẹ̀ tó bá tẹ̀ wá tún ní bọ́ọ̀dì ẹ́ńjìnì ẹ ti kú.
Òye ti ń sàmì wò ti pẹ́.
Òye já sàwọ́ ẹ̀ wò lórí dáàbò wo. Kọ́lá tó bá tún wá kọ̀lẹ̀kùn yàrá mi wà ní tí màá Èmi ló máa pa mọ́nàmọ́ná kú.
Ilé ọmọ mi mọ́kànlẹ̀ fún ẹ.
Fúẹ̀! Fúẹ̀!
Mo lè jókòó bẹ́ẹ̀ bá wù mí. Lọ sí.
Mọ́mì, ẹjọ́ ò ní jẹ́ tara ẹni ká má mọ̀ dá. Ìṣẹ́jú mélòó lẹ fẹ́ fi bá wọn tan gas tẹ́ bá tiẹ̀ lè dáná fún wọn? Ẹni mo gbé bàbá ọkọ mi ni mọ́mì, mi ò like gbogbo eléyìí o.
Kí ló ń sọ lẹ́nu náà? Ọ̀rọ̀ burúkú wo ló ń sọ lẹ́nu? Ṣé èmi jẹ́ bí ẹrú nu léyìí ni? Ṣé mo wá ṣẹrú bí ni mo bí ẹ léèrè?
Ìyẹn ò ṣe ẹrú, ọ̀rọ̀ ẹrú kọ́ lélẹ̀, olùrànlọ́wọ́ la jẹ́ fúnra wa.
Olùrànlọ́wọ́ fẹ́ yàtà o.
Bàjẹ́ fún ọmọbìnrin. Mo sì rí i pé ọmọ mi fẹ́ yàwó alálùbáríkà. Owó Yorùbá tí wọ́n máa ń sọ rèé o. Wọ́n ti máa ń sọ pé ọmọkọ́ máa ń sọ̀rọ̀ ó fẹ́ ànákànà ní ọdún ní. Àti inú kòkò dúdú lẹ̀kọ́ funfun ti jáde. Àwọn ọmọ ojú òní tí ọ, wọ́n máa nù rẹ. Ọmọ tó ta bẹ́ẹ̀ jáde lórí ẹ̀ wá pé ju tiẹ̀ lọ. Tí mo ti dàgbà lọ́pọ̀lọ́ yóò rò ní pọ́ńtọ́ máa ń sọ. Ọmọ tó fẹ́ jókòó nílé ọkọ.
Kò ní yẹ.
Ah, fílẹ̀ bí ṣe bí mo ní o. Ah, kí ni? Ìyá rẹ̀ mà ti ya wèrè gan.
Bàbá sọ̀tì ọ̀rọ̀ ó ya wèrè ni.
Ká dáa fún lórí ẹbí ilé yín.
Kò ní da fọ́fá fún olórí ẹbí yín. Olórí ẹbí yín máa ṣòfò dànù ni.
Ah, orí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ. Ilé ọmọ wo àbẹ́ẹ̀rí wèrè wọ́n tọ́mọ ni. Ṣé wọ́n tọ́mọ? Ṣé ní ọmọ pé tí ò bá tọ́mọ ń jẹ wọn mọ́? Oúnjẹ òun ló ń jẹ agbọ́tún ẹ̀. Olórí burúkú ààrẹ àdàgbàjẹ́ra òfù.
Ah, bí yẹ ti ṣe nù. Kọ̀ọ̀sẹ̀ mọ́ bú mi.
Òpònú àgbàlagbà kí dánidáni ọ̀dọ́ Àgbà tí ò tó lórí ìranù.
òṣì. Orí.
Kò ní yẹ.
Kò ní dáa fún mọ́gàjì
Kò ní dáa fún mọ́gàjì lẹ́yìn. Òfò ló máa ṣe àgbo òṣì.
Ìyá rẹ̀ ọmọ jìyà.
Ẹ wọ́n sọ fún èmi máa nù ẹ́ nì. Olú ọ̀rọ̀ kò máa nù.
Ọdún yìí ẹ̀ máa ti fẹ́ burú.
Wọ́n máa fún ẹ ní ìfọ́ tí ìyá kọ ẹ. Èmi máa nù ẹ́ gidi ni. Bẹ́ẹ̀ ni mo sọ. Èmi àti ẹ. Jẹ́ ká jọ wọ̀.
Sórí kọ́ mẹ́tì lọ.
Jẹ́ ká jọ wọ̀.
Ọ̀fọ̀ lè yà lọ.
Èmi.
Ọmọ ẹ̀fọ́ lè yà lọ.
Ó yá.
Ó ti rí pọ́ rẹ kọ́ méjì àfúrẹ́.
Ó yá.
Kíni?
Ó yá.
Kíni?
Ó yá sẹ̀.
Ẹ lè ṣe fẹ́ rò má sí mi.
Babe, so what are we going to do to this situation?
Situation?
You know.
Tó mọ solution fún alára ẹ ló ń béèrè lọ́wọ́ mi pé kí n la máa ṣe sí situation.
Ẹ ṣé tí bá mọ̀ máa wá máa bí ẹni. A ṣe ń wá solution sọ̀rọ̀ ọmọ mi. Ó tún lọ mú dádì wá. À ń jẹ èkuru kó tán. Ó tún gbọ́wọ́ ẹ̀ sáwọ̀.
Ìwọ ń jẹ́ èkuru kó tán, èmi ń gbọ́ ọwọ́ ẹ̀ sáwọ̀. Wo babe, tó bá fẹ́ peace nínú ilé yìí, like tó bá fẹ́ kí peace reign nínú ilé yìí, mọ̀mísí ẹ̀ gbọ́dọ̀ lọ ni. Mọ̀mísí ẹ̀ gbọ́dọ̀ kúrò nínú ilé yìí, yes.
Eh, but tọ́lọ̀ bá wá fún mi ṣe, tí bá ṣe ti mọ́mì tó bá lọ. Popsi tí ẹ ń kọ́, kí ló fẹ́ ṣe sí?
Má kí ẹ, má bọ́dà pa popsi mi sórí òrùka òkun lọ́rọ̀ popsi mi bí ò ṣe ṣòro tì bọ́wọ́ ló yìí láti yọ o. Èmi mọ nǹkan tèmi àìsọ̀rọ̀ dáàdì tèmi, mọ̀mísí ẹ̀ lọ gbọ́dọ̀ kúrò nílé yìí.
Ah, wọ́lọ́ ẹ mọ́mì dẹ̀ lágídí, agídí náà ni wọn ò ní gbọ́, wọn ò ní gbà o.
Mi kí ẹ, mi ìfẹ́ mọ̀ bí mọ́mí ẹ̀ ṣe lágídí bẹ́ẹ̀ náà lẹ lè lọ́kùnrin mi tó lè bá sọ̀rọ̀ nínú ilé yín tóun náà máa lágídí bí mọ́mísí ẹ̀ tó máa lè sọ fún wọn kó kúrò because mi ìfẹ́ ẹ ju 3 days lọ.
Kẹ́misọ́lá, read my lips. Mo fún ẹ ní 3 days. Tí mumsy ò bá kúrò nílé within 3 days, màá jọ ẹ lójú.
Ẹ ṣé kí wọ́n dẹrù wọn síta ni?
I don't care.
Máa wá ga báyìí o.
Èdùmàrè bá wa tún lẹ́wà ṣe o, kó lè ládùn, kó lè lóyún.
Ayọ̀dèjì, Sórí ọ̀rọ̀ yìí ó ń bother mi. Ayọ̀dèjì, mi ò feel pé right thing nìkan tó ń ṣe yìí o. Sórí, mi ò ní parọ́ fún ẹ. Mi ò really wà comfortable pẹ̀lú decision tó take mọ́. Mo ti bẹ̀rẹ̀ sí ń tòrò. I feel, ṣé dúró, ṣé ìwọ náà ṣé o feel pé decision tó take yìí, ṣé o feel pé decision gidi ni ṣá? What?
Where is that coming from? You? Ah, Wálé. Ní nǹkan tó jẹ́ pé ìwọ ló advice mi pé kí n ṣe nǹkan báyìí. Mo wá follow advice ẹ tán, o wá fẹ́ back out.
Èmi mo advice ẹ lóòótọ́. Yeah, ìgbà tí mo advice ẹ, mo feel pé good decision ni. But ó láì díẹ̀ yìí, ìgbà tí ìyàwó ẹ ti pè mí léni. Ìgbà tí mo máa jàjà pick call ẹ̀, question tó béèrè lọ́wọ́ mi, òun ni wípé ibo ló wà. Mo ní láti parọ́ fún pé mi mọ ibi tó wà. The fact pé mo ti ẹ̀ parọ́ fún lásán gan, ó break heart mi. I'm not comfortable with this again.
Ah, Wálé, ṣó mọ nǹkan tó ń sọ ṣá? Torí pé o parọ́ fún ìyàwó mi ló break heart ẹ̀. Inú kó parọ́ fún ìyàwó mi àbí kó sọ fún ẹ pé ọ̀rẹ́ ẹ̀ kú, èwo ló better?
Àti ní àní dúró ẹ̀ lágbára Ọlọ́run.
Oh, ah, sórí Kẹ́misọ́lá tí wọ́n ń wò yẹn, mo rí pé ó love mumsy ẹ̀ ju bó ṣe love èmi tí mo jẹ́ ọkọ ẹ̀ lọ. Fine, mi ní kó má love mumsy ẹ̀, but ṣé wàá yẹ kó fi máa affect èmi ni? Ah, wo bọ́bọ́, ibi tèmi wà yìí, inú tèmi ń dùn bí I am happy.
You are not still You are not still doing the right thing.
I go nowhere.
Eh? You see, running away from your problem instead kó dojú kọ kó solve it is not the right thing for you to do. A kàn jẹ́ kí problems ẹ̀yẹn kó máa pile up, kó máa
O wrong, o wrong, Wálé. Sometimes, ṣòrí tí issue kan bá dé, èèyàn máa ní láti kọ́kọ́ lọ síbi kan, láti hide síbi kan fún issue yẹn. A wá ṣẹ̀ṣẹ̀ wá re-strategize. A wá wò pé okay, ibi ni mo lè bàtà kù ẹ̀. Ṣé o get nǹkan tí mo ṣe yìí ló dáa? O ṣe.
Okay, tí ìyàwó ẹ̀ bá pè mí sí.
Tún parọ́ fún. Yeah, ó better kó parọ́ fún ju kó kọ̀ gbọ́n pọ́ pé ẹ lójijì pé ọ̀rẹ́ ẹ̀ ti kú. Eh. Ah.
Oh, same thing náà ni o. It's not picking my calls.
Kí ni mo sọ? Mo ti wá lọ sí gbogbo ọ̀dọ̀ àwọn ọ̀rẹ́. Mo ti pè gbogbo àwọn ọ̀rẹ́. Kò sí lè tó mọ bó ṣe rìn. Ah! Tẹ̀míọlá. Ṣé tèmi wá bá mi báyìí? Ah!
Kẹ́mi.
Finished.
Àfọwọ́fà lélẹ́yìí o. Ìwọ ló fọwọ́ ẹ̀ fà ilé ìfà rẹ̀. Báwo ni o ṣe máa jẹ́ kí ìyá ẹ̀ kó wá sínú ilé ẹ̀, your matrimonial home, and she's still there till now? Kò sọ́kùnrin kankan tó lè gbà náà. Mo dẹ̀ kìlọ̀ fún ẹ o. I warned you. Mo sọ fún ẹ wípé tó o bá ṣọ́ra, o máa fọwọ́ ẹ̀ ti ọkọ ẹ̀ síta, but you didn't listen.
Ah! Tẹ̀míọlá. Ẹ̀rù ń bà mí. Mi ò tí gbọ́ nǹkan kan látọ̀dọ̀ Ayọ̀mí for the past 2 days now. Ah! Everywhere tí mo mọ̀ pé mo lè wá lọ, mo ti wá lọ. Àmọ́ mi ò rí.
Bóyá kó lọ report ní police station, àbí?
Ah! Police station kẹ̀. Ah! Eh! Ọ̀rẹ́ ọkọ mi ò ní dé police station.
Àmín.
Ah, mo gbé.
Ó ti tó, wàá rí i láìpẹ́, má worry.
Tèmi máa wá bá mi báyìí.
Ìwọ ló fà á.
Oh, Ayomi. Don't bother to look for me.
I am fine and okay. Ah, mo gbé. Yeah. Ah, ah, mo gbé. Kí ni gbogbo ilé báyìí torí ọlọ? Ah, owó mo mi jáde ní kò tẹ́ dálẹ̀ sí i. Ayọ̀mí ní kí n máa wọ́ wọn ti kúrò lé. Mo gbé.
Ó ní kó má wà hùn. Ẹ ó wà òkè, ó wà òkè ibi tó wà ní. Ṣé torí ẹ̀ ló ṣe wá ń tara báyìí?
Mo kí lè sọ lẹ́nu yìí náà.
Ṣé ọ̀rọ̀ ọkùnrin rẹ̀ ń gbé pọ́n báyìí? Èèyàn tẹ̀sí ó ní ibi tóun wà òun ti wà òkè ẹ́. Ṣé ọmọ kékeré wá ni? Ṣé torí ẹ̀ ló ṣe ń ṣe báyìí?
Mummy, ẹ̀wọ̀ ṣé ni kí wọ́n máa lọ ni o, ẹ wọ́n máa lọ náà.
Kí n máa lọ, o sọ́nà bó jábọ́. Wo jẹ́ kí èmi sọ fún ẹ o. Àti ilẹ̀ mo ti bọ́ lọ́n dá májẹ̀mú wípé mi ò ní jẹ́ yọkan yìí lọ. Ọkọ tó bá dẹ̀ máa fẹ́, ó máa fẹ́ mi mọ́ ni. Ṣọwọ́ ni mo ṣe wà yìí, èmi àti ẹ, gbogbo ìgbà tọkọ ẹ bá dé, tó bá rò pé bóyá tóun bá lọ bẹ́ẹ̀ yẹn, màá gba ilé mi lọ, kò sí tó jọ o. Mo ti gbélé rent o. Ṣé o ti gbọ́ mi? Èmi ti gbé ilé mi, mo ti gbé rent. Ṣeré mi àti ìyẹn àjọ máa gbé lé 24/7. Jọ ọmọ ọjọ́ wo ni ẹ náà tí wọ́n tí tó lọkọ̀? Ọmọ ọjọ́ wo ni ẹ? O tí pé 30 years. Tó bá sí káyé bàjẹ́, ayédáyé social media. Ẹ ọmọ 20 years, ọmọ 18 years á lóun lọ ilé ọkọ. Kí ló mọ̀ bọ́ ṣe wùwà ilé ọkọ? Ọlọ́run wá fi mí ṣe guidance ẹ pé kí n tẹ̀lé ẹ kó lè mọ̀ wá wù. Ìyẹn lọ́kọ̀ ẹ fi wá kó lọ ló fi jáde lé. Wọ́n bó jẹ́ 10 years ló bá tó dé, ó máa bá mi nínú lẹ́yìn ni o. Bẹ́ẹ̀ ni ẹ máa bímọ, máa tọ́jú ọmọ, máa ṣe gbogbo èmi ò ń ṣèyá màámi ẹ lọ ná, mi ò lọ ná o. Ojú àwọn làwọn fi ń gbọbẹ̀, àjọ máa ná pa sí bíbá yìí ní fọyọ́fọ́ mẹ́ ẹ́ ní tẹ́mi tiẹ̀ fẹ́ rí ẹ fún tẹ́lẹ̀. Bàbá ọkọ olóyè burúkú, ó sọ fún pé mo ti sálárò rí, ó jẹ́ kó mọ̀ pé mi ò gbádùn. Sọ́rí gbogbo burúkú wẹ̀rẹ̀ tó ń gbé wá yẹn, jẹ́ kó mọ̀ pé wẹ̀rẹ̀ wà lẹ́, mi ò gbádùn o. Èmi máa gúngò, máa ṣaláàkẹ́ ni o. Ó ti yẹ sí torí gbogbo ọ̀dà tí bàbá yẹn ń ṣe báyìí sí omi ní ikú Nigeria Limited. Torí tí bá gbé ọ̀bẹ yẹn kan lé ikú ọ̀bá yìí, ó máa nú pọ́ bí ìgbà tí bọ́ọ̀lù bá bẹ́ ni.
Mummy, ẹ̀wọ̀ fi mí lẹ́jọ́.
Kí n fi ẹ́ lẹ̀? Ok, mo fi ẹ́ lẹ̀. Ìgbà tẹ́mi àtàwọn ọkọ ẹ bá ń fúnra wa ń gò lórí, wàá bọ́ síta. Tó bó ṣe wà yìí, máa mú ìgò àtàdá máa ṣapá ní Ọlọ́run ọba ń gbọ́.
Dérọ́jú, ìgbà tí mo ní kó take stock àwọn ọjà, kí ló sọ fún mi?
Mo ní pé wọ́n ṣì kù mà.
Kí ló kù?
Gbogbo ẹ̀ ló kù.
Gbogbo ẹ̀ òṣìwò ló kù? Kò gbẹ́nu ẹ̀ sàn. Ìṣojú ẹ̀kọ́ ni mo ti kà tẹ́lẹ̀ ìfikùn márùn-ún, and this is remaining three after everything I told you.
I'm sorry, ma.
Sorry for yourself. End of the month, wàá dẹ̀ expect salary, full salary, àbí? Nǹkan ń ṣe ẹ́. So yín sìn tí UK clients mi ti ní wọ́n need 10 of this, kí ló fẹ́ kí n ṣe? Sorry for what? Ah, Kẹ́mi. Oh, Kẹ́mi. Bá mi kó àwọn bags yẹn. Kẹ́mi, it's okay, it's okay. Kẹ́mi, ó ti tó now. Oh God. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Hey. It's okay, it's okay. Everything will be fine. You need to stop crying.
Ah, Tẹ́niọlá, tèmi bá mi.
Kẹ́mi.
Mo ti di tiẹ̀ lélẹ̀. Oh my God.
Kẹ́misọ́lá. Ó tiẹ̀ wà bothered rárá.
Why should I be?
Why shouldn't you be? Ó tiẹ̀ gbìyànjú láti save marriage ẹ̀.
Ṣé kí wá para mi ni? Torí kíni? No, torí kíni? I mean, kí Ayọ̀dèjì máa sọ fún mi pé I shouldn't look for him. It's fine. Ayọ̀dèjì ló fi ọwọ́ rẹ̀ kó ẹrù ẹ̀ kúrò jáde nínú ilé láì sọ anything fún mi. Ó wá ní kí n máa wà bothered. He should be the one saving the marriage, not me.
Hey, Kẹ́mi. Wait, what kind of a woman are you? I don't understand. You've been married for only few months. Gbogbo rubbish dẹ̀ ti ń ṣẹlẹ̀. Ah ah. Ọkọ wà ní Sokoto. Ìyàwó wà ní Kàfàǹchà. Ṣé ẹ tiẹ̀ miss ara yín ni? What is wrong with you?
Wo Tẹ́niọlá, Ayọ̀dèjì ló fa everything tó ṣẹlẹ̀ fúnra rẹ̀. Yeah, òun ló kọ́kọ́ kúrò lé náà. I mean, Why would the man leave his matrimonial home for a marriage issues that can be resolved? It doesn't make any sense at all.
Eh, ìgbà Táyọ̀dèjì wá kúrò nílé, ṣé ìwọ náà kúrò ní? Can two wrongs make a right? Look, Kemi, God help you, your husband sees a beautiful, sweet, good girl. I promise you, girl, your marriage is gone entirely.
Ayodeji can never cheat on me.
You think so?
Yeah.
Okay, let me ask you this question. Ibo ni Ayọ̀dèjì ẹ wà báyìí o? I'm sure you don't even know, but let's even now assume you know. Kí ló ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí? Answer me.
He can never cheat on me.
Okay, ìwọ wí, èmi gbọ́. That's your business. You can continue pressing your phone. Ṣebí nǹkan tó wáyé ẹ̀ wá máa ṣe nìyẹn. Dérọjú.
I'm just tired.
Come in.
Thank you.
Hey.
Hi.
Jarvis.
All right, thank you.
My guy, how far? Bisola is Ayodeji.
Oh.
Yeah, my best friend. Ayodeji, meet Bisola, my friend.
Yeah, hi, Mr. Ayodeji. Nice to meet you. Yeah, my pleasure.
I like that. Ah, Kenny.
No, nothing. I'm fine.
Yeah, I'm very fine. So, you like this place?
Yeah, it's a nice place.
Yeah, very nice place.
Oh, ó ní apartment àbí? Yeah, ó dà kí wọ́n sì ní bí six lọ ní bíbá.
I know you why. Come on, kò need apartment, yeah. Mo kàn feel pé space tóbi gan náà. You get, mo dẹ̀ fẹ́ kó kàn wá wà pẹ̀lú ẹ̀ kó máa keep company. Àlejò ẹni though.
Wálé, jẹ́ sáré rẹ̀.
No, kò ní kò rí mi.
Bọ́ síbí jàre, mo ní kí n rí ẹ, o ní kò ní kí n rí ẹ. Rubbish wo ni ẹ? Wá sínú ilé ìgbà ò jẹ́ kí n mọ àjọsọ tí náà.
No, bọ̀bọ̀, mo kàn feel pé kó máa keep company.
Ní ìwo ni mo ní kó bá mi keep ṣe mo sọ fún kí mi ní dání kan wáyé báyìí.
Ojú ló ń rojú ṣàánú, kí ló ṣe náà? Bisola, you know what? So, make yourself comfortable, yeah? Ó dẹ̀ rántí kọ́tà jọ sọ. Ẹ jọ̀ọ́ bá mi keep company ọ̀rẹ́ mi dáadáa. Ó máa ń tijú gan. But bá mi gbé tijú yẹn, bá mi gbé kúrò lára ẹ̀. Eh? I'll speak with you over the phone. All right. Stay jiggy. Yes. Don't worry. I'll see you around.
Ah, ṣó tí ń lọ nìyẹn ni?
Yeah. Mo dára kó tó sáré.
Ah. Wálé!
Ewa.
Yes, dear.
Ẹ má máa fọ́.
Mi fọ́.
Má farabalẹ̀ tí ó ń ṣe.
Are you for real?
Yeah.
Ah, ní sùúrù kam, ó ṣe jẹ́ nbẹ́ kó ṣe indomie.
Ẹ no, ẹ kọ́kọ́ jẹ ilé náà. Ẹ bá jẹ ilé tán, ẹ má ṣe kí ni ẹ lọ sísàlẹ̀.
Wálé!
Wá ẹ fi Wálé lẹ̀.
Ó ń choke me kind. Baby girl. Ṣé o enjoy ara rẹ̀?
Mo wà okay, mo enjoy ara mi.
Ó mọ bó ṣe ń ṣe mí gan. Ṣe ló ń ṣe mí bẹ́ẹ̀ ni pé kí n lọ rí mọ́mísí. Ká kàn mọ́jọ́ wedding because mi ò lè wait kí n máa rí ẹ every day. Yeah.
You know that. I have just to more love.
Yeah.
Long life.
Yes.
And your wife to be.
My wife to be.
Babe, ìgbà ló wá fẹ́ divorce ìyàwó ẹ̀ báyìí?
Darling, èmi náà rò ó. But mi kò tí ì mọ bí mo ṣe fẹ́ gbégbá ni. But very soon, everything will be fine. I will know what to do.
Okay, o má jẹ́ kó wá pẹ́ jù o. Because I cannot wait to bear that name, Mrs. Ayodeji Adams.
For real?
Yes.
Honey?
Ṣorí ó jẹ́ obìnrin tí ó múnú mi dùn. Gbogbo nǹkan tí mo fẹ́ ló ń ṣe fún mi. And again, ó tún máa ń gbé mi débẹ̀. So I can't wait to.
Ah, Kẹ́mi, kí ló dé, kí ló ṣe ẹ́?
Mo fẹ́ wọ́kọ mi lọ.
Hold on.
I need to look for him.
Ṣé wo time ṣá? It's late, it's past 6.
Má worry.
Kẹ́mi, you can do that tomorrow.
I need to go and solve my issue with him, please.
Kẹ́mi, hold on.
Jẹ́ kí wọ́n lọ.
Ìgbà yìí láàárọ̀ ẹ̀, ìgbà tá à ń bá ẹ sọ, à ń kọ́ fún ẹ̀ ń parẹ́.
Ẹ no, farabalẹ̀ gbọ́ náà gbọ́. Ah, ó yẹ kó yé ẹ. Mò ń gbọ́. Kò wá lè tó yẹn ẹ. Ẹ má àti dé olùnàgò ní ọmọ àti lọ rẹ̀. Wọ́n fi gbogbo yẹn lẹ̀ fún mi. Ǹjẹ́ pé sórí ńgbà táwọn méjèèjì rí yẹn ti ń là wá láǹjà àjà mọ́. Àti ẹ̀ tí àti ń fojú sílẹ̀ fúnra wa. Torí ńgbà tí ọ̀rẹ́ nìkan kan tí ó bá sọ̀rọ̀, ọ̀gá tí ń kí mi ẹ káàárọ̀ dádì wa. Èmi náà ti ń pè ìyàwó ẹ káàárọ̀. Sórí ọgbọ́n tó kù tí ń darí lé. Mo mọ̀ lágbára Ọlọ́run ń bá sọ̀rọ̀ lónìí sí ọ̀túnla. A kò nulẹ̀ àwọn méjèèjì. Ìgbà tí èsì ìjà ní fi wí fún yóò gbọ́, wọ́n má wọ̀rí. Ńgbà bá ti kúrò nílé tán tá a bá ti yẹ, torí àjọ kúrò lẹ́ẹ̀kan náà ni, ń make sure pé mo àárẹ̀ yìí kó pínì wo ní kúrò nílé òun. Trust me, ó yẹ ọmọ bàbá tó ní èmi, mo smart. Ọ̀dà, ọ̀dà, ok. Ọ̀dà. Bá mi send kí ni mo ní ọ send o. Irọ́, kí ni ọ̀rọ̀ mi ò bá tún kù ju owó lọ. Bá mi send ẹ jọ. Ọ̀rẹ́ jà, ọ ṣe. Kò kí ìyàwó ẹ fún mi. Yes. Ìyá. Ìyá wa o.
Oúnjẹ yẹn máa tutù o.
Èwo lẹ́nu mi kọ̀, ó tutù jù bẹ́ẹ̀ lọ.
Báwo lẹ kiri sí?
Ṣé ẹran rèé?
Igi.
Ah, ọmọ bẹ̀rẹ̀ sí o. Ah, bó làmàlà ẹ ṣe yí báyìí?
Ẹ wọ lọ́wọ́ ẹ̀, ọwọ́ ẹ̀ ò kálẹ̀ ni. Ẹjọ́ ẹ̀kọ́. Mo tún wò ẹ́ ṣe láàánú, mo sọ oúnjẹ, o tún bẹ̀rẹ̀ sí ní complain.
Oúnjẹ wo lọ́wọ́ náà?
Ẹ gbójú sí.
Ó lámùmọ́ra.
Mi ní o.
Oúnjẹ mi rí.
Ẹyẹ kí ni?
Bí wọ́n kọ́ lọ kọ́ ọmọ rẹ lóúnjẹ tó ń sè ni mo wá ń sọ pé oúnjẹ ọmọ rẹ dùn ju tiẹ̀ lọ tí wọ́n náà wá ń rò pé kí
Wọ́n bá ti mọ̀ pé mi mo tọ́, èmi mo kọ́ lóúnjẹ. Kí ló dé? Ah, tiẹ̀ kọ́ o tí ì gẹ́ tán ni.
Ọwọ́ ẹ̀jẹ̀ tọ̀dọ̀ rẹ
Irọ́ o lè jẹ́.
Oúnjẹ kọ́ ọ̀la òní. Ọmọ fẹ́ǹsì fún oúnjẹ, ọ̀fẹ́ lè ti foundation.
Bẹ́ẹ̀ni, foundation wà bẹ́ẹ̀.
Ní ìjẹ obìnrin.
Ah, kí ló dé? Oúnjẹ tiẹ̀ wọ́n wájú ẹ̀ kó jẹ́ oúnjẹ tiẹ̀ náà. Ó máa bá mi ta gé ní.
Ǹ sáré.
Ẹ kí wá ní ìtumọ̀?
Ṣé wọ́n lẹ́ran tí mo fọ́ kàn?
Má fọwọ́ kàn. Oúnjẹ tiẹ̀ nìyẹn, jẹ́ tiẹ̀.
Ṣé wọ́n bá fẹ́ràn ta? Kò ní pé ní búlọ̀kì oúnjẹ. Ọ̀fẹ́ lè ṣe foundation sẹ́yìn àwo.
Kẹ́misọ́lá, òótọ́ ni nǹkan tí mo sọ fún ẹ pé mi ò rí. I have been very, very honest with you. But you see, this time around here, mo promise ẹ pé màá ṣe everything tó wà ní kápá mi. Anybody tí bá mọ̀ kí mo lè pè àbí anywhere tí bá mọ̀ kí mo lè wá sí, màá rí dájú pé ẹ̀yin méjèèjì báyìí ẹ fojú kanra yín, ẹ bára yín sọ̀rọ̀. Eh?
Uncle Wale, ẹ ṣé gan-an. Mo really appreciate it. Thank you so much. And mo ti learn lesson mi. Just please help me save my marriage. Please. I don't want to lose my home.
Kemi, it's okay. You don't have to be emotional about this. Eh?
Mo ṣèlérí fún ẹ already, màá dẹ̀ rí dájú pé mo mú ìlérí mi ṣẹ. Yeah, it's okay. Eh? So, ṣé nǹkan tó fẹ́ sọ fún mi yìí tó wà lè sọ fún mi lórí fóònù? Eh? Kẹ́mi, we are more like family already.
Ẹ ṣé, sir.
Okay, it's okay. Oh, insist pé o fẹ́ jẹ́ anything, no?
No, okay.
Oh, sure. Hey.
Ibi tó bá tutù lèṣù fẹ́ bá sí. Jàjọ bára wa sọ̀rọ̀ yé oní tèmi.
Kẹ́misọ́lá, ṣé ọmọ yìí máa sọ pé òun ò rí call yìí? Ọmọ yẹn máa kú, ó máa sàn jọ ọmọ ẹni nù lọ. Kọ́mọ kò ń lé láti gẹ̀ta kó má wọlé. Àtúbọ̀ ń pè kó gba aago. Ṣó ń kọ́ ẹ̀tẹ̀gbọ́n, ṣó ń kọ́ tiẹ̀ ni?
Ìyá, tí ò sì tẹ̀ ń dá sọ̀rọ̀, kí ló dé? Ìyá, àna mi, tí ò sì tẹ̀ ń dá sọ̀rọ̀.
Kẹ́mi ni mo dẹ̀ ń pè é, kò gba aago mi. Kọ́mọ jáde láti gẹ̀ta kó má wọlé dìsín.
Mo lè gbá aago, àna mi, ẹ jókòó, ẹ já sọ̀rọ̀, ẹ jókòó.
Kí n jókòó?
Ẹ jókòó, ẹ já sọ̀rọ̀.
Eléyìí lágbára o. Kọ́mọ má di ẹ kó dẹ̀ dájú èèyàn kí máa pè kó má gbàgo.
Ìyá, ọlọ́jà àjẹrè gbogbo wọn, wọn ò ní kú mọ́ wa lọ. Ṣé rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí? Tíyẹn bá mẹ̀bi ẹ̀ lórí ẹ̀bi, kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Àná mi ò ní jáde kúrò nílé. Àwa náà la fi wàhálà wálé wọn jáde kúrò nílé. Ẹ wá ní wọ́n gbé fóònù yín. Bẹ́ẹ̀ ni.
Àwa la lé wọn jáde.
Àwa ni. Bá a ti ń ṣe bí orogún Adédìgbà ẹ̀ kò bójú mu. Kò bójú mu. Ṣé bẹ́ẹ̀ nírọ̀rùn lẹ wá fún ọmọ tẹ́ fi wá bẹ̀? Èmi náà wá bá ọmọ mi náà. Àwa bẹ̀rẹ̀ sí sorogún nulẹ̀. Ọmọ wo nínú ẹ̀ máa dùn? Ọmọ tí yín gangan inú rẹ̀ lè dùn pé bàbá ọkọ òun lẹ̀ ń bú báyìí. Ọmọ tèmi gangan kò sífẹ̀ẹ́ tó fẹ́ ní sí yín. Kò lè fẹ́ràn yín jù mí lọ. Inú rẹ̀ ní dùn pé ń bú bàbá òun. Kò bójú mu. Àwa ni ẹ jẹ́ á pe àrònú wa, ká pọ̀dọ̀ fínú wa, ká change, ká má ṣe rádaràda mọ́. Ẹ mọ̀, àwọn ọmọ tí wọ́n kàga fúnra wọn. Kì í ṣe pé àwọn wọn kàgún, kì í ṣe àwọn wọn kàga fún. Ẹ wá àga ló ti flat lórí pé mi àti yín máa jókòó nílé káàkiri àmọ́ ọjọ́. Ẹ jẹ́ wo yàrá tẹ́yìn wà, guest house ni. Ṣé ẹ ti kúrò lálejò, àlejò yìí ló kọjá ọjọ́ 2 ọjọ́ 3. Ẹ jẹ́ àti gba gbogbo ilé kan mọ́ wọn lọ. Wọ́n kúrò nílé fún wa, kò sọgbọ́n.
Kí ló burú ni pé kí ìyá wò pé ọmọ kan ṣo tóun bí nìyẹn, kóun dẹ̀ máa ṣaláàbò lórí ẹ̀? Mo fẹ́ máa kọ́ pé bọ́n ṣe ń hùwà nílé ọkọ rẹ̀, bọ́n ṣe ń ṣe nílé ọkọ rẹ̀. Ṣé òun mo ti jẹ̀bi báyìí?
Rárá, ṣé tí èèyàn bá ṣe ń tọ́ da lọ́nà tí ó gbà dá, ní tí ò dá ló ń tàn sí. Ẹ mọ̀ pé gbogbo ẹ̀kọ́ tẹ́ ẹ ti kọ́ nílé tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pọ́ wọlé ọkọ, ìyókù manual ló kù tẹ́ ẹ fi lé lọ. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan tẹ́ bá wá kí, bó ni o, sí wà tọkọ rẹ̀ ní bó ló aṣọ, irú oúnjẹ wo ló máa ń sè fún un, tó bá ti like jù ní ó máa sè. Ǹgbọ́n bá wá kẹ́yìn náà, kì í ṣe tẹ́ wá takú kalẹ̀ bí. Èmi gan tí mo wá wá bí náà kò bójúmọ́ àbùkù yẹn, ara àwa méjèèjì ló wà. Àwa la ni wọ́n la. Ṣé torí àwọn ṣe kọ́lé ni?
Ṣé torí wa náà ṣe sá lọ báyìí?
Ẹ tún béèrè. Tí ẹ bá ṣe torí wa, ẹ rí pé ẹ pé wọ́n ò gbé fóònù. Èmi ti mọ mẹ̀bí mi lẹ́bi, èmi ò jẹ́ pé. Mo ò sọ nǹkan kan. Gbogbo tẹ́lẹ̀ tí ó ti máa bá mi sọ pé daddy ṣe wà okay, kò tí ẹ fẹ́ mọ̀ bóyá mo wà okay àbí ń wà okay mọ́. Mo sì mọ̀ pé mo jẹ̀bi. Mo ní kárí yín àlọ́ọ̀gì ni, a jẹ̀bi.
A jẹ̀bi.
A jẹ̀bi o, a jẹ̀bi o. Owó tẹ́ máa fi mí wé inú ọmọ ò dùn. Lọ́kàn mo bọ́ ọmọ mi lókè tó kákò. Ńgbà ẹ sọ pé mo rí rádaràda bí kíní wá pé sí bàbá àwọn ló rí rádaràda. Ṣé mà?
Kí ni solution?
Solution tẹ́ ẹ bá ní máìní ojú tèmi fi wo, ń bọ̀ jẹ́ pé àwa ni a fi lẹ̀ lé. Tá a bá fẹ́ wọn padà wọlé wa, á kó nu ilé fún wa ni.
A lọ lé wa.
A máa lọ lé wa ni.
Tí n bá lọ lé ń sèmi nìkan ni màmá mi ló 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 ń lé.
Pé àti lè dá dúró ilé oṣù yín. Ẹni tẹ́ ẹ bá yẹ lọ lé yín, ẹ ká lọ lé ọ̀dọ̀ tèmi.
Kí n ṣe kí ni?
Ẹ ká lọ ọ̀dọ̀ mi, AC nìkan ni ò sí bẹ́ẹ̀, mo ní ceiling fan.
Kí ni kí n ṣe lọ́dọ̀ yín?
Ẹ mọ̀ nígbà tí ìpẹ́ dùn lé lórí. Ọwọ́ àfi tó bá ṣe pé orun ìkún yìí dáadáa tó ceiling fan mi, bọ́m̀bà ó máa pèsè tẹ̀ ní ọkọ̀ bẹ̀rẹ̀.
Ẹ wo, ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
ẹ̀ka náà yọkàn sí.
Ẹ wo, ẹ mọ̀ pé mo ti respect yẹn, ẹ máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Kí n kó lọ lé yín torí kí ni à ń fẹ́ra wa ní àbítàlẹ̀?
Tó bá yẹ pé ká fẹ́ra wa láfi kọ́fà rẹ̀ nígbà tí ipa sọ fẹ́ nìkan kan mọ́, ẹ̀yin náà kò ti wọ menopause, èmi náà ti wọ menopause.
Tó bá yẹ máa léèyàn ń bá yín jà.
Àná mi.
Ẹ mọ nílé tèmi, ẹ̀yin ẹ
Àná mi, ó dà, ẹja sí bẹ́ẹ̀, ẹja sí bẹ́ẹ̀, ẹja say yes.
What?
Say yes.
Tó bá tutù lèṣù fẹ́ bá sí. Jàjọ bára wa sọ̀rọ̀ yé oní tèmi. Àní ibi tó bá tutù yẹn gangan lèṣù fẹ́ bá sí. Jàjọ bára wa sọ̀rọ̀ yé oní tèmi. Jájọ sọ kọkùnà etí kẹta gbọ́dọ̀ gbọ́. Oh, jájọ sọ kọkùnà etí kẹta gbọ́dọ̀ gbọ́. Ibi tó bá tutù lèṣù fẹ́ bá sí. Jàjọ bára wa sọ̀rọ̀.
Daddy Ayọ̀dèjì, jẹ́ á lọ.
Mo ti ń bọ̀.
Àdúgbò tí wàá nọsẹ̀ díẹ̀.
A tètè wọ́ bẹ ńgbà tètè bí ara bàbá.
Ẹ pẹ̀lẹ́. Ẹ̀bẹ̀ so àwọn ọmọ yìí ń sìn, inú wọn á wá dùn pa kúrò nílé.
Ẹ wọ́n dùn àbí? Tọ́ tẹlifíṣàn lẹ́wọ̀ fírímù àfẹ́lẹ́.
Èmi ò ní wá bímọ o.
A ti máa wà, a ti máa wà. Ẹ kàn jẹ́ àdágbére ẹbẹ̀ ńkọ́ lẹ máa jókòó sí ẹ dúró ságà àbí àdá ẹ jà lọ. Tí n bá yín fà á.
Ẹ má worry, má gbé. Má gbé.
Iná ìdí máa ṣẹ́jú lèmi wà rí.
Kí lẹ tún wá?
No, mò ń ẹ̀ ẹ̀yàn ti fara mọ́ bì. Ah, dining table ó ti mojú mi bàjẹ́ bàjẹ́.
Àgbẹ̀ síìtì yín nìyẹn. Àyè nìyẹn tẹ máa ń jókòó 24/7.
Ó jẹ́ tó kínní àga tí àwọn mi.
Ẹ kí ọ lọ, ẹ wò ọmọ yẹn, ọmọ àmọ̀ pa kúrò lé o. Ẹ gate man olórí burúkú wọn yẹn. Mo rò pé òun náà fi ṣọdẹ wa pé kó máa ṣọ́ wa. Ẹ ṣáà gé a lọ.
Ẹ ṣáájú sẹ́yìn pé ìlẹ́kọ́ dé.
Okay.
Love me while you can, give me all I want. Love me while you can, give me all I want. Kò fẹ́ mi tinú tọkàn, kò ṣe kẹ́ mi tinú tọkàn. Ògiri wa ò gbọ́dọ̀ lánú, kálángbá má lè ráyè wọbẹ̀ ọ́. Ó ní tèmi ò jọ̀wọ́ o. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi. Let me love you to the end. Only tèmi. Let me love you to the end. Only tèmi. Ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi, ìfẹ́ mi. Let me love you to the end. Only tèmi. Let me love you to the end. Only tèmi. Tá bá ń bá